Fúnra rẹ̀. Why do you have to drop me? I'm telling the truth. You say you want to drop me.
I never said, listen, the reason why I mentioned that, you are not letting people speak.
Because No, no friend, no friend. Kò sí friend ní Justice for Mohbad.
Eric Ray, you are not letting other people speak, and it's not fair because at least when they speak and contribute, we can get a way forward.
They want to castigate you. Yes.
But if they are speaking and you cannot hold yourself, everywhere will just
No, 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 no. I left Adedoyin. I left Sholake to speak.
You did not. You did not.
Those are the two people that spoke.
You did not.
Even Andy B and Andy even spoke. I keep quiet, but I said I'll give my submission at the end of the day. That's what I said.
Okay, give your submission now, sir.
Please, wá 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 nísùúrù. Tá a bá ń sunkún ká máa ríran. Òjò náà tí mo sọ yẹn, ó yẹ kó yí ẹ jù bẹ́ẹ̀ lọ.
Ó yé mi, ó yé mi, ó yé mi.
Tá a bá ń sunkún ká máa ríran. Now, let me just give my submission.
Bẹ́ẹ̀ni.
Anybody can come up and say anything they want. I'm less concerned. But ọ̀rọ̀ tí mi sọ yẹn, olóyè máa ṣẹ at the end of the day. Because I'm a single father. Wọ́n ti gbọ́ ọmọ lẹ́ẹ̀fẹ́ mi láti gbà tí mo ti ń nùdí fọmọ pampers, mo fi ń nùdí fọmọ. Bàbá Mohbad, wọn ò gbọ́ ọmọ lẹ̀ fún pé kó máa nùdí ọmọ. Ó ti rán ọmọ ń ṣẹ́. Nígbà tí Mohbad fẹ́yàwó èmi tí wọ́n àti ìyàwó yẹn tí Mohbad pẹ̀lú ìyàwó yẹn ń jà, bàbá Mohbad lọ gbowó pé ó lé kúrò nílé ni, kò love ọmọ yẹn. Now, báyẹn kí n lọ sórí level yẹn because level tẹ́yìn fi gbé bàbá Mohbad is very different. Bí èmi ṣe gbé ẹ to my level is very different. Ṣé ń gbọ́? Please, anybody that offended tonight, they should pardon me because èní àtọ̀la, èní àtọ̀la, if you have anybody in Nigeria, in London, in America, they should watch. Ẹ̀jẹ̀ èní àtọ̀la, ẹ̀jẹ̀ máa ṣàn gan. They should watch their movement. Ọ̀rọ̀ tí mo sọ fún ẹ, ọ̀rọ̀ àgbà lèmi sọ fún ẹ yìí o. Ọmọ ọba lèmi, ọmọ ọba ọmọ Àkárìgbò lèmi, ọmọ Àkárìgbò. Àkárìgbò is a head of Remo land. Ìdílé tèmi ló ti ń jọba Ṣàgámù. Now, I don't want to go far to that extent. We are looking for way forward. Báyà wọn Eric, Eric ó ti mọ tí yóò ìjọba. No, whatever you hear from me, fact ló máa gbọ́ lẹ́nu mi. I saw mighty. The way forward on this justice for Mohbad kọ́pù sórí àwọn ọlọ́pàá, gọ́ọ̀mẹ̀ntì wà ló nídìí ọ̀rọ̀ yìí. Gọ́ọ̀mẹ̀ntì ló wà nídìí ọ̀rọ̀ yìí. Kí ló dẹ̀ fà á? Ìyábọ̀ Òjó bó ṣe ń góbìnrin fún governor Lagos State ló ń gbóbìnrin fún gbogbo àwọn tó wà lára ẹ̀. Kò ní láti wá sí Nàìjíríà kó tó command òbò fún wọn. Òbò ló ṣí ojú, ló ṣú ojú gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí. Òbò ìbí bàbá ọmọ gan fúnra rẹ̀ gan, wọ́n fi òbò wọ́n fi nà pa. Ìyá mi àti bàbá mi, please, I will turn to English, but this is the way I can express myself and talk the truth in life. Am I audible? I want somebody to tell me, am I audible or not?
Go ahead. Eric Real, go ahead. We can hear you loud and clear.
Thank you very much. Way forward, òun là ń wá. Wọ́n play orin kan, wọ́n play voice baba Mohbad ní o, wọ́n play kinní kan àbúrò baba Mohbad ní o. Eh? This is what we knew. The baba Mohbad fúnra rẹ̀, they don't need to tell you. Nígbà tó ń pè láago 1, aago 2 òru, nǹkan tó ọmọbìnrin yẹn fi mú mọ́lẹ̀. Bàbá mo lọ́mọbìnrin kan fún yín, kinní kan, ó dáhùn lórí social media. Àwọn dà kinní kan ẹ̀ tó fúnra rẹ̀ lọ sí hospital, ó lọ oní nọ́ọ̀sì, ó fall in love with love words. Ṣokú ẹ ṣé yẹ kókó ẹ lé ní wọ́n tọmọ ẹ kú tó wá jẹ́sùn fọmọ ẹ tó yẹ pé tó yẹ pọkàn ẹ wà lọ́dọ̀ ọmọ yẹn sórí tíyàwó ẹ bá bá jà nílé, tó ìyàwó ẹ tó bá bá ẹ jà nílé, tó ẹgbẹ́jọ́ ń jà nílé, tó dẹ̀ mọ̀ pé ìyàwó ẹ ó ṣẹ̀ ẹ́, ó ṣẹ̀ ẹ́ gan. Okó ẹ̀ gan ò ní láti go.
Don't forget where we're going. We are looking at the solutions.
Yeah, I'm just telling you this for you to know.
Way forward.
What I'm talking about, right? The solution is this. I will tell you this today. Somebody came out. He said, ọ̀rọ̀ Baba Mohbad, ọ̀rọ̀ Justice for Mohbad, I'm not interested in it. The man that in Ibadan said it. Everybody hear that. But Berekete too, he took the case. Ó dẹ̀ kúrò ní Àbújá, ó lọ sí Kòròdú, ó lọ kákàkiri, ó dẹ̀ ń bá wa sọ̀rọ̀ láti ibẹ̀. Ó ní nǹkan tó rí náà. Bàbá Mohbad parọ́ fún wa láti ilẹ̀ ni. Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ yẹn, àmọ́ èèyàn mẹ́ta, we don't need any money. We don't need to donate any money. There's a lot of guys tí wọ́n wà lórí Justice for Mohbad tí wọ́n ní owó lọ́wọ́ ní Nàìjíríà yẹn, tó dẹ̀ máa máa ṣe meeting, tó dẹ̀ máa ṣe kíní yìí. Ẹ jẹ́ ká rán wọn lọ, àní láti contribute owó kankan. Àwọn mẹ́ta ká rán lọ sí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ yẹn. Jọ ẹ̀wọ̀n public wọn ò gbà o. Ìyá àti bàbá kọ́, wọn ò ní ìdí. Ẹ ní sùúrù báyìí, don't cut me, please.
Mr. Oh yeah, oh yeah.
Eric, ẹjọ ẹjọ Mo máa mute yín sìn yín.
Don't cut me, please. Ẹ ẹ̀yin lẹ́rọ wá ni. Let me land, please.
I will mute you now. You are going back.
We are not going straight, Mr. Eric.
You are going back, back, back. What is the way forward from wọ́n ṣe ń dóra wọn sìn yín? Ṣá máa arrest bàbá yẹn ni?
Ṣé bọ́ńdọ́rọ̀ àwọn Bọ́ńdọ́rọ̀ àwọn ṣe aláwọ̀ justice for Mohbad?
Ṣá máa kó handcuff sí lọ́wọ́ ni?
Ṣé bọ́ńdọ́rọ̀ àwọn làwọn ni?
Mr. Eric.
Listen, are we arresting him?
No, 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 no. This this way I can, sorry, you that talking now, I can castigate you as you are part of them.
We are talking. Ṣé kí n mute yín, sir? Ṣọlá Eric, ṣé kí n mute yín, sir? Ṣé kí n mute yín, sir?
You are just on Papa, you are just on Paparano platform.
Mr. Eric, calm down, calm down, calm down, Mr.
You are going You are going back to Ishagamu, sir.
Ọ̀rọ̀ tá à ń sọ bí lálẹ́ yìí. This is way forward. We are looking for way forward. Why can't you? Why you cutting me off?
We are not going to Ishagamu. We are at Ikorodu now. What are we doing at Ikorodu? Are we picking up this man or what are we doing? We don't need to talk about Oshodi.
What are you talking about? Bàbá Mohbad lè fẹ́ pick up. Tó yẹ pé àwọn gọ́ọ̀mẹ̀ntì wà lórí ọ̀rọ̀ ẹ̀. Kí lè fẹ́ pick ẹ̀ fún?
That is what we are discussing.
You are forgetting.
Okay, how
I'm telling you the way out of justice.
You are going backward, sir.
Don't tell me. Don't concern your Baba Mohbad.
We don't want to hear about Ibadan.
Ó lè wọ́n Baba Mohbad ó lè dóyàwó ẹ̀ gan bóyá wà yẹn. Forget about it.
Kò lè dé àwọn tèmi.
We are not talking about Ikorodu I'm talking about how will you get justice for this boy.
Mo máa fọ́ mo máa fọ́ ojú ẹ̀ dànù ni, kò lè dé àwọn tèmi. Mo máa fọ́ orí ẹ̀ ni, kò lè dé àwọn tèmi.
What are you talking about? Wàá fọ́ orí ẹ̀.
But the point máa kò ní Kò ní òun kò ní fẹ́ ṣe bí ẹ̀.
Ó nígbà tó bá dé àwọn ẹ̀tọ́ kó tó mọ̀. What are you talking about? I sọ̀rọ̀ pé you are the one that no, you can see now that you have changed the narrative.
Máa gbégbá tí fún máa kọ́kọ́ gbá etí ẹ̀ náà.
Sholake, I can meet myself.
You are the one that is changing narrative now.
I will not even talk too much. But ó gbé kíní ẹ̀, ó gbé wá fún mi lálẹ́ yìí ni mo yẹn sọ̀rọ̀ yìí.
Màá màmá ẹ̀ lò kù.
Ẹ tó bẹ̀rẹ̀ pé which way out? Ṣé which way out? Ṣé láti ra ṣe bàbá Mohbad ni?
Eric Ray, Eric Ray.
Kí ló ti pè? No, listen, no, listen, listen, Chairman, chairman,
Point of correction. Point of correction.
Ìtàn yìí
chairman.
Point of correction, sir.
Olóńgbò rẹ̀ lọ sórí lọ́sọ̀dọ̀ kìíní kan.
Point of correction. Kí ni way out?
Did you hear anything about that? Bàbá bàbá ẹni bàbá Mohbad lẹ̀ ó jayé orí ẹ̀ ni.
You are listen. You are talking about way out. Ẹ sọ pé ó máa dóyàwó tèmi. Kí ló
Àjẹpẹ́dẹ̀ ó dẹ̀ máa jẹ́ ó máa dó wọn, ó yìí máa dó wọn lọ.
Eric Ray, kí ni way forward là ń sọ?
I'm telling you the way forward now. The way forward, I'm telling you, don't cut me off, please. Please.
Are we cutting off if you are going back to Ìjẹ̀ṣà?
What concern what I'm saying? Kí ló kọ́ pẹ̀lú Kòròdú? Ṣé ará Kòròdú?
We are at Ikorodu.
Ará Kòròdú? Wọ́n wá jọ́sìn fọmọ yẹn. Wọ́n gẹ̀ẹ́jẹ̀ látijọ́ yìí.
Are we picking up Joseph Aloba or not?
Wọ́n ò dìde. Ṣebí Arífà Arífà ló ń ṣe Arífà ló wà ní Kòròdú ló ń ṣe rally. Ṣé ará Kòròdú ṣé wọ́n tẹ̀ mọ́? Wọ́n ti believe pé wọ́n pa Mohbad gan. Àwọn sí Kòròdú. Àwọn believe pé wọ́n ti sin Mohbad. Àwọn Kòròdú wọ̀ rí yẹn. What are you talking about?
Eric Ray,
I'm telling you the truth today. Àwọn làwọn kàwé, àwọn làwọn ní diaspora, àwọn làwọn lọ́wọ́lọ́wọ́.
Eric, are we picking up Joseph Aloba?
Àwọn torí àwọn politicians yẹn wọ́n bẹ̀rù àwa yìí wọ́n bẹ̀rù wa.
Mr. Sholake, I will appreciate if you can come back, Mr. Sholake. I will appreciate it a lot. Please
No, Eric Ray, Eric Ray, Ṣọlá ti bọ́lẹ̀, Ṣọlá ti bọ́lẹ̀, Eric Ray ló sọ̀rọ̀.
Yes,
Ẹ bí ká ọ̀rọ̀ tó sọ bínú náà. Ẹ wọ́n kọ ẹ ní Kòròdú.
Mr.
What is Kòròdú?
Mr. Eric, with due respect, you understand, Mr.
I'm telling you the truth tonight.
Eric, with due respect, Mr.
Ẹ̀yin ẹlẹ́yìn ní justice.
Eric now, my brother,
Justice ẹ̀ wá yẹn. Ibo ló ti máa ibo ló máa ṣẹlẹ̀ sí? Ọ̀dọ̀ ṣẹ́ni bàbá yẹn bàbá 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 ní sùúrù.
I understand. See, Mr.
Just wait. I'm telling you. I can meet myself and I can go down.
Us Illuminati, ẹ jẹ́ ká mute for like 2 minutes.
If you don't want us to say anything.
Ẹ jẹ́ ká fún wọn 2 minutes kan lè ẹ jẹ́ kán express mind.
Mama T, Mama T, Mama T, Eric Ray is not qualified.
Thank you. Thank you. Àwọn support kí
Eric Ray is not qualified to speak.
náà wọ́n plant lórí mo ti bẹ̀ sí rò pé wọ́n plant wọ́n kan fúnra rẹ̀ wọ́n plant sáàrin wa ni.
Eric Ray, Eric Ray, you are not qualified.
I'm telling you.
You are not qualified to speak on Mohbad issue anymore because ẹ̀yin fúnra yín
Ẹ̀yin lẹ́bẹ̀rẹ̀ pé which way forward? Now the way forward is this.
Ẹ náà plant sáàrin
ẹ̀ comport.
Listen, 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 listen.
Eric Ray, ṣé mi lẹ sọ pọ́n plant sáàrin?
No, yìí kọ́ ọmọkùnrin tó sọ̀rọ̀ yẹn tó control gbogbo panel Paparado yẹn.
Ọmọkùnrin wo nìyẹn? Ọmọkùnrin wo nìyẹn? Ọmọkùnrin wo nìyẹn?
Ìwọ ni. No, Ẹ kí ló kọ ẹ?
Èmi ni.
Ìwọ ni alumini.
Ọba ló rán mi wá sí ìbàyè.
Fáfọ̀ tó ń wá justice gan.
Ọba ló rán mi wá. Ọba ló rán mi wá sí ìbàyè, so ẹ má wọrí nípa tèmi. Ọba ni mo ṣiṣẹ́ fún.
Ẹ ọba ló rẹ wá. Ẹ ok, ìfọ̀bà rẹ wá.
Eric,
Wà á tẹ̀ wá farabalẹ̀ wá gbọ́ àwọn tí mo fẹ́ sọ.
Ẹ but ẹ lè máa sọ̀rọ̀ báyìí.
Kí ló àwọn olóhàn kan tó fẹ́ jáde fún Mohbad? I'm talking about you are the one that asked us
Ẹ ní sùúrù.
Mr.
for
Eric.
You are disorganized.
way forward.
You are just scattering everything, Mr.
What are you saying about Ikorodu?
Eric.
Mr. Eric, Mr. Eric.
Yeah.
Ẹ dẹ̀ ní sùúrù náà. Ah ah.
Mo ti ní kó má gbé àtàbàyè.
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù.
Gbogbo yẹn àti kọjá gbogbo level yẹn. Àwọn Kòròdú báwo?
Ẹ gbàgbé, ẹ ní sùúrù, ẹ ní sùúrù.
Ṣé Kòròdú gan, ṣé àwọn Kòròdú gan, ṣé wọ́n jẹ́sì fọmọ wọn ni? Wọ́n ọmọ tó jáde láti inú ògo
Ó yá, àti
Eric Trail, mo máa drop yín o.
Ó yá, Mr. Eric, ẹ ní sùúrù.
Wọ́n sọ fún mi pé Kòròdú báwo?
Mo máa drop Eric o.
Àti lọ sí another level.
Kí lẹ fẹ́ sọ? Mr. Eric, kí lẹ̀yin fẹ́ sọ?
Wọ́n jáde, wọ́n jáde, wọ́n jáde padà sẹ́yìn.
Ẹ ní sùúrù náà, Mr.
Níbo? Mo ti kọjá gbogbo level yẹn.
Eric, ẹ̀yin kọ́ lè wà mí báyìí náà.
Eric Trail, máa drop yín o.
Kí lẹ fẹ́ sọ? Mr. Eric, kí lẹ fẹ́ sọ?
Tó bá drop yín ní màá tiẹ̀ dùn. Ọlọ́run.
Wọn ò ní drop yín, kí lẹ fẹ́ sọ?
Ọlọ́run. Thank you very much.
Ó yá, ẹ sọ kọ́ tẹ́ fẹ́ sọ. 5 minutes, ẹ sọ kọ́ tẹ́ fẹ́ sọ. Àwọn tí ń pè wọ́n.
Five minutes again.
Ọwọ́ tẹ́fẹ̀ẹ́ ni yín. Àwa wí tán, ẹni pé Jésù máa dóyàwó tèmi.
Mr.
Màá kọ́ fún upper court náà wo orí ẹ̀ máa já sẹ́yìn ni.
Mr. Eric.
Ibo wá ní ibo gan ni ìpàdé kinní kan àti kinní kan tó fi wá fẹ́ báyàwó yìí?
Ó yẹ, ẹ fi wọ́n lẹ̀ o, ẹ fi wọ́n lẹ̀ o, ẹ fi Mr. Eric lẹ̀ o, ẹ fi Mr. Eric lẹ̀ o. Mr. Eric, ẹ sọ kọ́ tẹ́ fẹ́ sọ, 5 minutes, kẹ́ sọ kẹ́lòmíì náà dẹ̀ sọ̀rọ̀.
Ẹ ṣe.
Ó yá, ẹ má interject wọn o, ẹ kọ́ sọ̀rọ̀ five minutes kọ́ máa kà á.
Thank you. Ah, mo máa láàbọ̀ ọmọ láàkọ́ ọmọbìnrin tó sọ̀rọ̀ yẹn. Ẹ sọ ọkọ lẹ́ẹ̀kan yẹn. Ẹ ní ibo ni bàbá Mohbad máa ti pàdé ìyàwó yín? Bàbá ibìkan lobìnrin tí ń pàdé ọkùnrin. Ẹ gbàgbé yẹn. Ẹ fìyẹn lẹ̀. Tó wá wò kọ́kọ́ òun orí platform yìí ló máa ń wà all the time. Ó lè bọ́ sí platform, ó lè fi àkáǹtì mi bọ́ sí platform yẹn. But I don't need to go far to that extent. Now, let me tell you something tonight. Ṣe rí tẹ bá fẹ́ pé àwọn ọ̀rọ̀ tá à ń sọ, the question you asked before you started interject was which way forward. A sọ nípa dònìyàn dònìyàn, ẹni tó ń dó ọmọ ẹni tó ń dó bọ́ síbí, a sọ nípa yẹn. Ọ̀rọ̀ tí mo sọ yẹn, ó máa yé àwọn àgbàlagbà tó ti wà 80s ló máa yé. Ìwọ tó ń dó àtẹni tó ń dó, ìwọ ọmọ ọmọ ẹni tó ń dó, bàbá ẹni tó ń dó bọ́ síbí, kóòtù náà ti sọ̀rọ̀ ẹ o, ó máa yé yín. Anyway, let me just go far more than what I'm saying. You see, Baba Mohbad, ìyàwó ọmọ ẹ̀, ó ti sọ, ó ní tẹ́ bá mọ bàbá yìí, ó lè máa sọ̀kò pa ni. A kọ èyí sọmọ yìí, àwa against ọmọ nǹkan tọmọ yìí sọ ń gbà yẹn. We are now seeing it now wípé bàbá yẹn ó lọ́mọ yẹn ní bàbá Mohbad ó ló máa ń gbóbìnrin wá sílé àwọn ilé ọmọ ọmọ ẹ̀. A kọ èyí sí. We are seeing the truth now, but I don't want to go far to that extent. Let me just cut it. Which way forward? Òun lè fi short gbogbo àwọn tó wà lórí platform yìí sí, and they are listening. The way forward is this, my sister and my brother. Ẹ má kó ọ̀rọ̀ mi kéré o, ẹ má dẹ̀ mú sẹ́gbẹ̀ẹ́ kan sórí bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ yẹn. We are still going back to him. Public, bàbá Mohbad lọ sọ́dọ̀ ẹ̀ tẹ́tẹ̀lẹ̀. Public is coming to you. Ẹ jẹ́ ká kọ lẹ́tà sí i. Tó bá accept lẹ́tà wa, kọ́bà ní láti náà. You've already told us I'm a billionaire ló pè é. Ẹ má yẹ kí ọ̀kan gbá yín lórí ọ̀rọ̀ justice for Mohbad mọ́. Bàbá Mohbad ti kúrò lọ́dọ̀ ẹ̀. Wọ́n mọ̀ pé wọ́n àti Gùrẹ́sì last man standing. Bàbá máa nìyẹn, ó mọ̀ nǹkan tó ṣe. Àwọn èèyàn kan complain pé kílẹ̀ tó wà kó lè jáde síta, sọ pé wọn kò lè jáde síta. Ìṣe ó ní a lot of cases tó lè ju tó Mohbad gan lọ lórí table ẹ̀. Kí ló kàn pẹ̀lú gbogbo rubbish tẹ̀yìn ṣe lórí internet? Ó ti warn yín, don't contribute any money. Kí lẹ ṣe? Ẹ̀yin obìnrin yìí náà ni ẹ̀ka contribute owó. Bàbá Mohbad wá ṣe kí ni? Ó ń gàbàlẹ̀ wa lórí báyìí ni. Nígbà tí bàbá Mohbad tó máa débẹ̀, àwọn bí àwọn kan ló ra aṣọ fún Pẹ̀lú trainers, ó rìn bá ọmọ jàmọ́ yẹn ni. Ó yẹ ká ti yé yín láti bẹ̀. Now, let me just cut that story short. This man can fight for public. Mohbad family, they don't want justice for him. Wọ́n ti compromise, wọ́n ti gbà láti ilẹ̀ tí bàbá yẹn fẹ́ lọ sí ọmọ yẹn lóru. Bàbá Mohbad ti kú, ó mọ nǹkan tó pa ọmọ ẹ̀. Ọmọ yẹn ti sọ gbogbo nǹkan tó ṣẹlẹ̀ fún un. Ìyá mi àti bàbá mi, let's just be honest to each other. Sórí èmi ti dé stage kan, mi bẹ́ẹ̀ sọ lóyìnbó tí mo wá yìí, alalẹ́ brandy ni màá mu. Gbà tí bá débi iṣẹ́, mo débi iṣẹ́, mo láwọn tó ń ṣiṣẹ́ fáwa.
Oya, ẹ má sọ̀rọ̀ tẹ̀ má mọ̀.
No, no,
Ẹ má worry, ẹ má worry. 5 minutes ti pé, only 30 seconds ló kù, ó ti tán.
No, ó kú 2 minutes, ó kú 2 seconds, ó kú 2 seconds, ó kú 2 seconds. Ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ má bínú, ẹ má bínú, ẹ má bínú, ẹ jọ̀ọ́, sorry, sorry. Now, the reason is this.
Ẹ lọ sọ̀rọ̀ brandy tẹ́ kẹ́ sọ̀kọ́ tẹ́ kẹ́ fẹ́ sọ.
No, ẹ má bínú, ẹ má bínú, ẹ má bínú. No, mo kàn mo kàn níbẹ̀ ni.
Oya,
So okay, now we need justice for this boy. How we get the justice? Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ tó kúrò lẹ́kọ̀ọ́ tó wá sí Kòròdú, ó dẹ̀ fẹ́ náírà yín sọ fún yín. Wọ́n ní ó gba tíkẹ́ẹ̀tì.
Time up, time. Eric Cray, ẹ ṣé gan.
Ẹni
Adúpẹ́ lọ́wọ́ yín. Eric Cray, ẹ ṣé gan. Adúpẹ́ lọ́wọ́ yín.
5 minutes ti pé o.
Eric Cray, ẹ ṣé gan. Adúpẹ́ lọ́wọ́ yín.
Ẹ̀yin ní kọ́kọ́ lẹ̀ wá bíbáyìí náà.
Ẹ̀yin Bọ́lí B, you're welcome. Please, what have you got to contribute?
This is
What is the way forward?
So me, I don't have anything to contribute because Mr. Eric dey disturb my ear.
I said is not my wife.
Na him make me come up.
Kìíní kan this but àti mọ̀ yín díẹ̀ díẹ̀, ẹ̀yin lẹ́yìn dájọ́ sí fòrú. Eléyìí lọ fún ọmọ ìyàwó mi. Èmi lọ sí prison. Okay, wọ́n
Eric ẹ̀jẹ̀ bọ́lẹ̀ náà, ẹ ti wà padà.
Okay, let me keep quiet. Ah, okay.
Mr. Eric, Mr. Eric,
Níbo la já sí, Mr. Eric?
Wash your back.
Ẹ̀yin fa gbọ́dọ̀ ṣe mọ tí kí ló ń ṣe yín náà, ẹ̀dẹ̀ ń wá sórí online.
Very well.
Ẹ má ṣe báyẹn náà, ẹ̀ ń kọ́ ẹ̀ ń sìn mo
Mr. Eric, ṣé pé ẹ sọ fún wa pé Mr. Eric,
Ẹ̀tọ́ ọmọ ìyàwó mi, wọ́n ní wọ́n àti ìyàwó mi.
Ẹ gbàgbé náà, ẹjọ́ wo lẹ́yìn náà wá ń tó ẹ ọ̀rọ̀ yóò make sense now.
Àti mọ̀ yín.
Mr. Eric, I asked Mr.
Mr. Eric, ọ̀rọ̀ yóò make sense.
Eric,
Ẹ make sense.
This way will take you out. Báyìí máa gbé èmi ti yó, èmi ti yó.
Ẹ ti yó, ẹ bọ́lẹ̀.
Mr. Eric, I
Ẹ ti yó náà, ẹ ọ̀rọ̀ yìí
Báyìí máa gbé jáde lélẹ́yìn, báyìí máa gbé jáde, báyìí máa gbé jáde báyìí máa gbé jáde.
asked Mr. Eric, mo béèrè lọ́wọ́ yín.
Mr. Eric, ṣé àwọn yìí gan ti ń lọ?
Àti mọ̀ àti mọ̀ ẹ̀yin ilẹ̀ ń justice rú.
Àwọn yìí ti ń lọ. Àwọn yìí ti ń lọ náà.
Ẹ̀yin ilẹ̀ ń justice
Ṣé ti ẹ̀ bèrè ṣó ti délé gan?
Kí ló ń ṣe yín? Ẹ bọ́lẹ̀, ẹ bọ́lẹ̀, ẹ bọ́lẹ̀.
Ṣó ti ẹ̀ ti délé? Ṣé ṣe pé ẹ̀ ń drive o? Ṣé ti délé?
Mr. Eric, mo mo béèrè lọ́wọ́ yín
Kí ló ń ṣe yín náà? À ń sọ̀kan fún yẹn lè tún
Ṣé wọ́n
pé kí ni way
pariwo. Ẹ
ti délé?
forward?
bọ́lẹ̀, ẹ lọ máa wà, ẹ wà comment section, ẹ ti yó. Ẹ má wà lórí kí bíbá yẹn.
I asked Mr. Eric what is the way forward.
Wọ́n dẹ̀ ń ṣìdí yín, ẹ̀ tún ṣe
Mr. Eric started ẹni
Mi make sense wá mi.
Ẹ bọ́lẹ̀ jàre, ẹ bọ́lẹ̀, ẹ ti
sùúrù.
Ìwọ tó sọ pé ọmọ ìyàwó mi, ìyàwó mi ọ̀rẹ́ ẹni, èmi ti lọ sí prison, tèmi ti yọ ọ̀rẹ́ tí mo sọ fún ẹ, orí ẹ̀ ò dáa.
wà pa kò dáa.
Ẹ̀yin tẹ̀ bá
Àní kẹ bọ́lẹ̀ sẹ́, ẹ ti yó.
Ẹ̀yin panel list lára àwọn lélẹ́yìí o, lára àwọn lélẹ́yìí, àwọn tó pa justice yẹn lélẹ́yìí o. Wọ́n sọ fún every month, wọ́n ṣe ń lo òyìnbó tó wà, wọ́n sọ fún wọn every month ni àwọn lélẹ́yìí.
Àwọn wo tún ni?
Okay, ẹ ṣé gan, Mr. Eric.
Àwọn
Àti wọn
Ẹ ṣé gan.
tí yín gan mọ̀ pé ti wà pa.
He's not ready to mute at all.
Mo máa block wọn sí, mo dẹ̀ máa drop wọn.
Àti wọn ẹ block me, àti wọn máa tú láìpẹ́, àti wọn máa tú.
Àní kẹ bọ́lẹ̀ sẹ́ ẹ̀. Ah, kí ló ń ṣe yín gan-an?
Mr. Eric, màá report yín fọba o.
Ṣé ẹni girlfriend tó wò yín lórí live ni? Ẹ dẹ̀ ń sọ kàtìkàtì látẹ̀kọ́ àdáyàdá ní ṣíìdì yín, ẹ̀dẹ̀ tún ṣe bí kìíní, ẹ bọ́lẹ̀, ẹ má dúró sórí pa.
Ẹ̀yin orú yín náà lélẹ́yìí, ẹ̀yin làgàtà máa ń rán wá, ẹ̀yin lélẹ́yìí.
Màá report yín fọba o. Màá report yín fọba o.
Kí la gbé, kí lẹ jù?
Black
Kí la gbé, kí lẹ jù?
Mr. Eric, Mr.
Làgàtà
Eric,
No, I'm telling you the truth. Ṣé gbogbo ẹgbẹ́ ń wò wọ́n lálẹ́ yìí, àwọn lélẹ́yìí ó tọ́rọ́ wá o. Àwọn lélẹ́yìí they work for they work for Wunmi.
Mr. Eric Crail, I will report you to King.
Ẹ lọ wo comment section, gbogbo everybody ti mọ̀ pé ti yó. Ọlọ́run ajé, ẹ bọ́lẹ̀.
Ẹ ó lè má yé wọn.
Ẹ ti kúrò bẹ́ẹ̀, kí ló ń ṣe yín?
Wọ́n ní ẹ jẹ́ ń bá yín kà, ẹ jẹ́ ń bá yín kà, Eric Reed, the drunk master. Ẹ jẹ́ ń bá yín kà. Èmi kọ́ mo
Ọjà tó bá dé stage kan,
Wọ́n náà ti yó náà, everybody náà ti yó, everybody náà ti yó, ẹ̀ bọ́lẹ̀ náà, kí ló ń ṣe yín?
The house will be clear.
Wọ́n sọ kàtìkàtì ń bẹ̀rẹ̀ ni, kí ló ń ṣe yín náà?
The house Ìyábọ̀ Òjó ló sọ fún yín àbí?
Èèyàn 400 ló wù
Do you know why? Do you know why Eric Craig is doing this?
I'm going to beat myself. Don't worry, I'm not going to
Ìyábọ̀ Òjó ló sanwó fún mi, kí ló
Èèyàn 400 ló wù ẹ́ sí.
Guys, ẹ̀yin ènìyàn, ẹni sùúrù.
Èèyàn 400 kò dáa o, kò dáa o.
Ìyábọ̀ Òjó ló sanwó fún mi, kí ló fẹ́ ṣe sí?
Ẹ jẹ́ kí n fún yín láṣìírí kan.
Ẹ gbọ́mọ yín lọ síbi iṣẹ́, Ẹ gbé wọn yín lọ síbi iṣẹ́ tẹ sílẹ̀ lẹ̀.
Bọ́lí B, Bọ́lí B, Bọ́lí B, one second.
Ẹ̀yin dẹ̀kẹ̀ lẹ máa mọ tí kiri. Kí ló tó yín gbọ́mọ fún yín gan-an?
Bọ́lí B,
Ṣé àwọn pé ìyá ọmọ yín ó lè lo kíní yege sí yín ni? Nígbà tí kí ló ṣe yín náà?
Bọ́lí B, one second, one second. Let me tell you Mr.
Àníkẹ́ bọ́lẹ̀ rẹ̀ ní ṣe rádaràda.
Eric Secret.
Bọ́lí bí láíláí, ẹ má ní pé Eric Chris ṣe rádaràda mọ́. Rádaràda kọ́ níwọ náà ṣe ń bí báyìí. Ẹ máa kọ́ máa disturb ẹlòmíì. Farabalẹ̀ náà, ẹ jẹ́ kí everybody ṣe rádaràda in peace now.
Pra, Baba, Baba, ẹni sùúrù.
Ah, Illuminati
Sọ̀rọ̀ báyìí, kí ló tẹ̀ ń sọ̀rọ̀ báyìí? Kí ló tẹ̀ ń sọ̀rọ̀ báyìí?
Pra, Pra, fi sùúrù sí
Ó sọ̀rọ̀
Lálẹ́ yìí, kí ló tẹ̀ ń sọ̀rọ̀ báyìí?
Jẹ́ kó sọ̀rọ̀ náà, jẹ́ kí.
tẹ a máa mú sọ̀rọ̀ ni. Ilẹ̀ jẹ́ kó mọ tiẹ̀. Èwo ni Eric Chris ṣe rádaràda? Ó kàn ń mú sọ́wọ́. Sáré ẹ yá sábọ̀lì bí bó ló ti jáde padà wá. Wọ́n ti ṣí ẹ lẹ̀. Àbójú ti rówó, ó ti rí ID mi kan jẹ́. Ó fẹ́ wá bo fún ó ti ẹ̀wẹ̀ náà, ta ló ti ẹ̀ gbé sórí péjì ẹ̀ ń sìn náà? Sparko náà nù.
You see, thank you very much.
Ẹ̀ẹ̀kan péré ni Bọ́lí bí rówó ná fún Sparko, kò rówó ná fún Sparko lẹ́ẹ̀mejì.
Gbogbo àwọn bẹ́ẹ̀ wọ́n gbowó wọ́n gbowó.
Ẹ̀ẹ̀kan péré ló rówó ná fún Sparko.
Gbogbo gbogbo ilẹ̀ máa expose. We're going to expose all of you. Orí yóò da.
Mr. Eric Creel,
Gbogbo ẹ̀ ló mú Eric Chris
Ẹ̀yà orí yóò pé.
how much ni Baba Mohbad fún yín?
Illuminati, Illuminati, let's just go down peacefully.
Oní oní kan tí ìyá ọmọ tèmi ó máa fi ákì ó máa fi ṣe kíní kan fẹ́ mi nìyẹn.
It's not compulsory we should be here and we should not have anything reasonable doing.
You know me, ó mọ̀ mi. Ó mọ ẹni tí mo make ní London ní every month.
Ẹ jẹ́ ká bọ́lẹ̀, ẹ jẹ́ ká bọ́lẹ̀.
Ẹ má dá wọn lọ ọmọ ẹrú àwọn ẹrú ṣé Bọ́lí bí wàá wà ní ẹni tó máa sọ̀rọ̀ fún Bọ́lí bí wàá wà ní ẹni tó máa sọ̀rọ̀ ní kí kọ́ mélòó lára Bọ́lí bí èyí sọ̀rọ̀ fún ẹ.
What are you talking about? Please forget it. Ọmọ yẹn ọmọ yẹn ní tí mo ní London yìí ni. What are you talking about? Ẹ̀yin tẹ́ pé ilé council ẹ̀ ṣì ń gbé ilé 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 à ń bẹ̀ wọ́n lẹ́ ń gbé. Orí yẹn ò dáa. À ń sọ pé kí ló pa ọmọ yìí? Kí ló fi pa ọmọ yìí làwa? But owó tẹ̀yìn gbà, but you are owó tẹ̀yìn gbà ó ti rànjú mọ́ yín, wọ́n fún yín £200. Èlò £200, 400,000. Owó tẹ̀yìn máa make within 4 months, 4 weeks, 4 months, 4 hours. Owó lẹ́yìn gbà tẹ́yìn ẹ wá bá sójú mà ẹ wá ń ṣe ṣọṣọṣọṣọ fáwa níbí. Orí yín ò pé. Kí ló pọ̀ ọmọ yìí là ń wá? Àmú solution wá, but you don't let us talk about that solution.
Who dropped Bolly B?
Ah, ó láti drop ẹ ní because ó ti wá sí orí platform yìí rí.
Who drop her?
Kò tí ẹ kọ́ drop ẹ̀.
Èmi oníyàwó tèmi ọ̀rẹ́ òun ni èèyàn èmi ti lọ sórí
Wọ́n ló sọ̀rọ̀.
Who drop her?
èmi ti lọ sí prison. Ṣe ẹni tó lọ sí prison kan ṣe ń gbọ́ wọ́n ń gbọ́ ọmọ fún ẹni tó lọ sí prison kó look after ọmọ ni.
Ìmọ̀ nǹkan nígbà tó kọ́ ti drop ẹ̀ ni.
All right, Eric Ẹ ṣé gan.
Please, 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 please.
Ẹ ṣé gan. Ẹ ṣé gan. Thanks for the thanks
Anyway, don't worry.
Ẹ ṣe bó ṣe wù yín, ọ̀ lè bully yín bíbá láíláí.
for the submission, Baba.
Láyé.
What we are talking about, Pra, ní pé kí ni way forward, with the way things.
Listen, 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 tó o bá sí tó o gan fúnra rẹ̀ tó o bá sí nínú out of justice for Mohbad, nǹkan tí mo gbé jáde yẹn, that's the right way. Ẹ jẹ́ ká lọ kẹ́lẹ́ ọ̀rọ̀ mẹ́ta lọ sọ́dọ̀ man.
Èwo ń bẹ̀? Èwo ń bẹ̀? Ṣé 4 months, 4 days, 4 hours? Àbí èwo ni ẹ gbé jáde?
What are you talking about?
No, ẹ sọ̀rọ̀ kan ní sẹ́ni pé 4 months, four four days, 4 hours.
Brother, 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 brother. I said something tonight because bí Bọ́lábí wà lóye bí àwọn náà fẹ́ dó Bọ́lábí ẹ Ṣọlábí àbí kí ló kọ ẹ̀ náà jẹ́ pé ó kàn trigger gbogbo brain yìí. I said something. I said ẹni tó ń lọ bá l'Ábùjá tí bàbá Mohbad tó sá kúrò lọ́dọ̀ ẹ̀ tó lóun billionaire lòun, wákàtí a ní láti dáwọ́ kankan, wákàtí go back to that man public. Bàbá Mohbad sá kúrò lọ́dọ̀ ẹ̀, public ló fẹ́ ló ń wá justice fọmọ yìí. Wọ́n kọ́ fún ara ẹ̀ yára ẹ̀ ń brain now. Public ló wá fún justice fọmọ yìí. Bàbá Mohbad kọ́, take it out. Èèyàn mẹ́ta lè máa rán lọ láti Nàìjíríà. Àwọn tó wà Nàìjíríà ẹ bá kàn ṣì sọ̀yàn bíi mẹ́ta. A ní láti dáwó kankan àmàlí justice yìí. I said it.
Eric Ray, ẹ ṣé gan. Thank you.
Wọ́n kọ́ bẹ̀ sí pariwo lé mi lórí.
Eric Ray, do you know that nǹkan tẹ́ sọ ń sìn yìí, if only you just mentioned that the way forward for you is for the public to delegate three people to go to Brekete.
Kẹ́kẹ́tẹ́.
You all this rọ̀bọ̀rẹ́bí tẹ́ ń ṣe sà, as in mi ò bú yín o, as in gbogbo bẹ́ẹ̀ ṣe ń lọ àbá ti parí látàárọ̀. We know that, okay, your point is Brekete, we should go to Brekete.
Ee, orí tí wọn ò pé ni o gbọ́ pé mò ń sọ̀rọ̀ tí mò ń sọ látẹ̀kan pé Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ orí tí ẹ ò pé ni. Èwo ni ọ̀rọ̀ bọ̀rẹ̀ tí mo ṣe látẹ̀kan tó ọpọlọ ọ̀sìn bẹ́ẹ̀ ni etí ọ̀sìn bẹ́ẹ̀ gbogbo àbẹ̀ wọn máa sọ fún ẹ.
Ẹ ẹ pọ̀ ara bẹ́ẹ̀ ṣe ń sọ ẹni sùúrù ẹni sùúrù.
What are you talking about? So no, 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 the statement you made makes me to talk to you like that. But gbogbo kìíní kan tí mo sọ wọ́n lọ́wọ́ àwọn tó fi sílẹ̀ ìjọba ìpínlẹ̀ Bọ́lá bí Ṣọlá bí ẹbí kí lórúkọ ẹ̀ bọ̀dọ̀ ẹ̀ tó wà lamẹ́ríkà yẹn, ọmọ tó yẹ pé wo bí Sórí òun àti Làgàtà ló ń ṣe ni.
ẹ wọ Olókè lẹ́ ń wò ẹ wò sàlẹ̀ látọdún tí ẹ̀yin ti ń sọ̀rọ̀ lórí panel yìí.
Ó lè má yẹ ẹ́ débẹ̀. Ó lè má yẹ ẹ́ débẹ̀. I'm telling you the truth today.
Eric Eric látọdún tẹ́ ti ń sọ̀rọ̀ lórí panel yìí, ẹ ti fi way forward ẹ way forward tẹ́ ti lò way forward tẹ́ ti sọ ó ti tó 100 Illuminati àìrí kankan múnú ẹ̀ láti jọ.
Ó má jẹ́ kọ́bìnrin kó kó ọpọlọ yín lọ. Àwa ti torí ní sùúrù ní no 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 ní sùúrù. Mo fẹ́ sọ̀kan fọmọkùnrin yìí lálẹ́ yìí. Mo fẹ́ sọ̀kan Mo fẹ́ sọ̀kan fọmọkùnrin kan lálẹ́ yìí. Kò sọ́bọ̀ tẹ́mẹ̀ tó dorí láyé mi. Mo ti dó àrùn rí, mo ti dá bòké, mo ti dó òyìnbó, mo ti dó, kò sọ́bọ̀ tí mi dórí tó obìnrin lọ́fẹ́ ní ìlójú ètè mi. Look at the way you said it. Ọ̀bìnrin kìíní kan tí mi sọ, ṣé wọn gbọ́ bàtí gbogbo àwọn tó wà nínú platform náà gbọ́ pé kàlọ́ sọ́dọ̀ bẹ̀rẹ̀ kẹ̀tẹ̀ kìíní kan kì wọ́n ọmọbìnrin tó wà lórí platform.
Eric Ray, Eric Ray, when you mention Brekete now, you only mention Brekete just for 30 seconds, but wọ́n fún yín ní 10 minutes.
Please, please.
Ẹ lọ sí Mushin, ẹ lọ sóṣòdì, ẹ lọ sí Àkúrẹ́, ẹ lọ sí Iléṣà. You are still coming back to say, well, you did not mention, you did not go straight to the point. Nǹkan tá à ń sọ nìyẹn. Now, àwọn tó fẹ́ dá sọ̀rọ̀ látàárọ̀.
Ìmọ̀ṣin, mo lọ sí Èkẹ́tù, mo lọ sí Àkúrẹ́. Did I mention all those things tonight? Please. Ẹ má kó wa ló mọ ẹ má kó wa ló mọ bẹ̀ lọ.
You, what I'm saying is, you, what you were saying before, what you were saying before, kò necessary.
Torí orí yìí sìn, you can come back tomorrow and be telling us about his grace. Nǹkan tó ṣe ń kọ́, bàbá Mohbad ló gbé kó. I'm telling you. Yeah, ní orí yín báyìí.
Eric Ray, thank you for your submission.
Èyí tí gbogbo gbogbo ẹ̀ bá ti bàjẹ́ tán, èyí ni màá sọ pé nǹkan tó ṣe ń kọ́, ó right.
Basically, what Eric Ray is saying here is that
Èyí tó lọ́kọ lé oníyàwó lé, èyí tó lọ́kọ tí bàbá Mohbad níyàwó. No, ní sùúrù, I'm just telling you this.
bra bra tó ti ní pé Eric Ray gan jẹ́ kí ọ̀n sọ̀rọ̀ báyìí sìn.
Ó lè sọ̀rọ̀ because what you are saying is you are making nonsense. Nonsense.
Nonce.
Àní kí ló yeah kí ló kí ni
Okay.
Láti àì for over 2 years we don dey sọ̀rọ̀.
way forward fún justice for Mohbad and fún way forward fún justice for Mohbad.
Ẹ jẹ́ ẹ fi Eric lẹ̀ lọ sí Eric náà sọ̀rọ̀.
Why are you going back?
Two years, over 2 years la fi ń sọ̀rọ̀ tá à ń sọ yìí.
Why are you going back to what you are saying?
A ní láti ká àti máa kún mọ́.
Kí ni way forward?
Ẹ filẹ̀ way forward Eric ẹ fún wa lọ́rọ̀, a fẹ́ gbọ́ tiyín way forward wà lẹ́nu yín.
Way forward ló béèrè, ó béèrè way forward. Way forward la béèrè nǹkan tó béèrè ni ẹ àdẹ fún ẹ ní àwọn analysis kan.
Ṣé ṣé ọ̀pọ̀ bọ́ sí ni pé ṣé gbogbo ọ̀rọ̀ yẹn lè parí lálẹ́ yìí ni?
Why are you talking about this?
Kò lè parí lálẹ́ yìí now. Ẹ fi wọ́n lẹ̀, let them have the whole floor this night. Ẹ ọ̀rọ̀ yẹn ò lè parí lálẹ́ yìí now.
Okay.
Ojoojúmọ́ la ti ń sọ
Alimini,
Mama T, Mama T,
sọ. Ẹ fi wọ́n lẹ̀. That's it because
I'll be following you now. Mama
Mama
èmi náà ní dúró pé kẹ́ ẹ̀
ti monitor wọn.
Mama T, Mama T, Mama T, bẹ́ẹ̀ ṣe sọ yẹn,
máa insult yín, so just leave it like that so that kọ́mọ kẹ́nìbọ̀dì ká má insult ara wa, kọ́ má insult yín, kọ́ má insult yín.
T, bẹ́ẹ̀ ṣe sọ yẹn, bẹ́ẹ̀ ṣe sọ yẹn ló dáa jù.
Ẹ jẹ́ ká filẹ̀
So ẹ̀yin èèyàn, for the sake of the J4M, we are going to allow Mr. Recreer to take over the platform and satisfy himself with the way
this night.
No, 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 no.
forward. Thank you, sir.
Don't confuse anybody. That's what I'm telling you. It's not that I'm going to take over. Don't confuse. You ask a question, which way forward? And I gave you way forward, and you are now turning back to that way forward. Never do that. You are coward there. Please, you don't need to say that. Way forward ló béèrè. Àdẹ̀ fún ẹni way forward. And láti lọ sọ́dọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ o. Ó yẹ kó wá sọ nǹkan tó yẹ kó that this is what I want you to say. Ah, Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ kọ́ o, if you go to him, he's going to be annoying. Adẹ̀ máa sọ̀rọ̀ lọ síbẹ̀ pé ah, ọmọ abẹ́ ni mọ́ nǹkan kan. But it's not what you said. What came out from your mouth. Supposed to come out. So you are anti-justice there. Mo ti ń watch wọn náà. I watch a lot of people on this program. Please, which way forward? Baba Mohbad that we thought it will get us, it will take us to justice. Obo, not fi bò lójú. What will we do?
Pra ò ní ṣoríire, pra ó máa kú, ó ní wo ikú ẹ very very soon ló máa jẹ ayé ẹ máa bàjẹ́ ní oníṣòríire.
Mo máa kú mi ní kú, èwo ló fẹ́ sọnù ẹ̀?
Bàbá lẹ́nu máa yẹ kó drop mi o, máa yẹ kó jèrè ọ̀rọ̀ lára mi o.
Mo máa kú mi ní kú, èwo ló fẹ́ sọnù ẹ̀? Ṣẹ́rù mi ń bà ẹ́ ni?
Mo jẹ́ kó wà jẹ́ kó wà
Ṣẹ́rù mi ń bà ẹ́ ni? Ṣẹ́rù mi ń bà ẹ́ ni? Ìjáyà ni mo jẹ́ fún ẹ, sáré yáṣá. Mo máa kú mi ní kú, kí ló fẹ́ sọ?
Ah, bra, okay, bra lórí line.
Èwo ló fẹ́ sọnù ẹ̀? Wàá sọ̀rọ̀ jáde lẹ́nu, sọ̀rọ̀ jáde lẹ́nu, ṣẹ́rù ń bà ẹ́ ni?
Ah, èèyàn mi nìyẹn, wàá gbà yìí. Èèyàn mi wàá gbà yìí.
Bọ́lí bí ṣẹ́rù bà ẹ́ ni? Sọ̀rọ̀ jáde lẹ́nu, mi nínú ẹ̀.
Inú adùn ayọ̀ akún. Gbogbo ẹ̀kọ́ tó sọ yẹn, ó máa dà sí àwọn ọmọ ẹ̀ lórí ni.
Mi nínú ẹ̀ o, wàá sọ tiẹ̀ ni o.
Sórí ọmọ kọ́kọ́, máa fún ẹnì kọ̀ọ̀kan tó kàn máa lá. Èpè tó bá ṣẹ́ fún ẹ, àwọn ọmọ wọn ló ń lọ lórí ẹ̀, ọmọ wọn ló máa bá ọmọ wọn. Mo mú dé láti Nàìjíríà ní. Àwọn olórí burúkú tó ní ṣàǹfààní máa fún ẹ, mo kàn máa ó kàn máa lásẹ̀nu báyìí ni. Gbogbo èpè tó bá ṣẹ́ fún ẹ yẹn, ọmọ tí wọn ló máa bá. I swear mighty, àwọn olórí burúkú tí wọ́n ní ṣàǹfààní, tí wọ́n ní ṣàǹfààní. Ṣé bàbá bàbá tí wọ́n sọ́pọ̀tì táwọn sọ́pọ̀tì ó ti fojú ó ti fi wọ́n wá báyìí, ó ti ó kò fún wọn báyìí.
Mr. Eric. Mr. Eric.
Òbò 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 ló wá lóbò nìkan ló wà lójú ẹ̀ àtọwọ́.
Mr. Eric, Mr. Eric, Mr.
Yeah.
Eric, can you please permit me just to quickly make this short submission? Then I can leave the floor.
Who's going to Is that Adedoyin?
Yes, please let me make this submission and I can.
Adedoyin, Adedoyin, let me tell you something before you started making your submission. Ṣé o mọ̀ wípé gbogbo àwọn lọ́ọ̀yà ó lè lọ withdraw ara ẹ o tó bá máa sin wọ́n? Èmi ń sọ fún ẹ lálẹ́ yìí, if you don't know, go and ask your dad. If your dad is still alive or your family, anybody that is in law suit know about what I'm telling you now. Anybody that is in lawsuit, eh? Anybody tó yẹ pé lọ́ọ̀yà ni wọ́n, wọ́n máa ń ṣe àyà wọn délẹ̀ ni kó tó sí wọn, because inú ìbànújẹ́, inú burúkú, wọ́n mọ òótọ́ ọ̀rọ̀, wọn ò ní sọ síta. Gbogbo kọ́ bẹ́ẹ̀ náà fẹ́ kó máa ṣẹlẹ̀, wọ́n máa ń ṣe àyà wọn délẹ̀ ni. Go and ask, go and ask what I'm telling you today.
Okay, all right, Mr. Eric, I get it.
Thank you very much.
So now, okay, thank you so much for that. So now, we were talking about something very important. I was told that, please let me just make this clear that someone was a power of attorney POA for Mr. Lover. But the point is that I raised an issue. I said that for you to be a power of attorney, a power of attorney is more of a legal terms, right? That goes with a lot of documents. Could it be that Mr. Whatever, whoever his name is, was a spokesperson for Mr. Lover? Let's not confuse both, okay? A spokesperson is different from the power of attorney. Maybe it was a spokesperson, not the power of attorney. Because if it was a power of attorney, that's a different, different, different thing entirely from being a spokesperson.
Adedoyin, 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 before you go on, you know the power of attorney.
All right, so I'm going to okay, so I'm gonna mute. Thank you, thank you.
You are a lawyer. You need to mention that name. Everybody will hear about that.
Ó ní ṣoríire pra ayé ẹ̀ máa bàjẹ́ ni.
Sorry about that. Thank you.
Ọ̀mùtí yìí ń sọ̀rọ̀, ó fẹ́ máa gbọ́rọ̀ ọ̀mùtí. Olórí burúkú, ṣé wo lè shield brother ẹ ni? O ò lè shield brother ẹ.
Kí ni Báwo ni wọ́n ṣe yàtọ̀ sọmùtì? Ìwọ ọ̀mùtí tó ń sọ̀rọ̀ tá à ń gbádùn ẹ̀, ìwọ́n kàn ń sọ atata tó àgbádùn ọ̀rọ̀ tó ń sọ. Ẹ́ Ọ̀rọ̀ ẹ̀ ò ta létí wa.
Wọ́n lọ́mùtí.
Ọ̀mùtí ló ń sọ̀rọ̀ tọ́rọ̀ ẹ̀ ń lọ, ọ̀rọ̀ ẹ̀ ń lọ gere létí wa.
Wọ́n support wọn lálẹ́ yìí, wọ́n lọ́mùtí.
Ẹ̀ ó yẹ kò yí ẹ bọ́lí bí ò lè pe Eric lọ́mùtí.
Orí wọn ti
Ọ̀rọ̀ ọ̀mùtí yẹn ó ta létí wa ju tiẹ̀ lọ.
Ẹgbẹ́ bàbá lèmi jẹ́, ẹgbẹ́ bàbá ẹ̀ ẹgbẹ́ bàbá lèmi jẹ́.
Ọ̀rọ̀ wo ló wà lẹ́nu tiẹ̀?
Kó lọ bẹ̀rẹ̀ èjì bàbá ẹ̀, kó wá bẹ̀rẹ̀ èjì tèmi. I can look young. Kó lọ bẹ̀rẹ̀ èjì bàbá tó bí, kó wá bẹ̀rẹ̀ èjì tèmi. Orí ẹ̀ ti dàrú. Mo fún láwọn kankan. Kó lọ pé bàbá ẹ̀ lọ́la, kó bẹ̀rẹ̀ lọ bàbá ẹ̀. Bàbá ẹ̀ sọ pé I'm right. Yes. Kó lọ bẹ̀rẹ̀ lọ bàbá ẹ̀, kó bẹ̀rẹ̀ èjì bàbá ẹ̀, tó bá bẹ̀rẹ̀ èjì bàbá ẹ̀, kó wá bẹ̀rẹ̀ èjì tèmi, màá sọ fún.
Ẹ jọ, public announcement, public announcement.
Orí ẹ̀ ti dàrú.
Ṣọlá K, Eric Cree, ẹ lè mú wọn sọ́wọ́ lórí platform Papariano o. Ẹ lè mú wọn sọ́wọ́ ń bò mí o. Ẹ lè mú wọn lọ sọ́wọ́ lórí platform Papariano. Máa ń sọ fún yín, Eric Cree, Ṣọlá K, àwọn méjèèjì yẹn special citizen ni wọ́n bí báyìí. Ó yé yín, special citizen. Ẹ̀hẹ́n.
Oríṣiríṣi ló wà justice for Mohbad o.
Actually gain momentum going towards
Ah, ẹ wo mo ṣe Let me quickly
Ṣá lè sọ̀rọ̀ nísìnyí?
Traffic is hectic, more human activities. Unfortunately,
Ah, ta ló já Lady Aries?
do believe will even give lasting solution Are in the affected
Their network. All right. Teju, can you mute your mic, please?
Reconstructing those bunks.
So Teju, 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 yeah. So basically, the discussion is what is the way forward? Seems like everything is just stagnant. So what is the way forward? Can we
Tí ìsọtẹjá kọ́ báyìí ń sìn torí Ọlọ́run.
get wọn ò já yín bọ́dà pé network ni. So à ń sọ pé bóyá bàbá Mohbad
Ẹ jẹ́ sáré sọ̀rọ̀ one minute, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run.
ó yẹ sọ.
Mo wá defend ọ̀rẹ́ mi ní Adédoyin. Where is she? She don comot. Ah, I came to defend her. I listened to her a few times, and it seems like you men here, you are really bullying her. And I came to her rescue.
Supreme, Supreme, she has gone. You can't defend her because orú sẹ́yìn àwọn gbé bàbá ẹ̀. Èmi tẹ̀ tún fún àwọn emphasis kan lálẹ́ yìí. Kó lọ bèèrè lọ bàbá ẹ̀ pé ṣé wọ́n mo pa ní àbúrò òótọ́ pé anybody tó bá jẹ́ lọ́ọ̀yà, wọ́n máa ṣàyà wọn délẹ̀ nìkan tó sì wọ́n. Èmi tí mo gbé débẹ̀ ní lọ bèrè.
Oh, thank you, Supra. Thank you.
She go and ask before she can come and talk to me. Kí ló mọ̀?
Wọ́n kàn gbèdé Amẹ́ríkà ni, ṣé bó kàn wà lamẹ́ríkà ni? Kéré yìí kí ló mọ̀? Ọmọdé ni. Èmi ò lọ sọ fún pé ó lóun àti ìyàwó mi ọ̀rẹ́ ní àwọn, èmi lọ sí prison. Ṣé ọmọ ẹni tó bá lọ sí prison kan tó máa mú ọmọ tì tó máa tọ́jú ọmọ? Supreme, please, jẹ́ kára tibẹ̀. Àwọn eléyìí wọ́n kàn àbájọ́ ti jẹ́ ni. Àwọn tó àbájọ́ ti jẹ́ lórí yẹn.
Guys, Guys, I would like to advise you right now. It will be nice to engage, but maybe if you're not too safe or comfortable or scared due to the fact that Mr. Eric Ray, wọ́n náà wọ́n gbé ogun wá láti Nàìjíríà ni láti tọ́ sẹ́nu. Please, you can just stay in the comment section or just mute kí o má lọ forí gba èpè.
Ṣé o advice wọn ni?
Mo advice wọn ni ẹ má lọ forí gba èpè o.
Ọgọ fúnra rẹ̀, why you
Àfọ̀ṣẹ́ wà ńlẹ̀ o. Ẹni pé àtàrà èmi kan ti mute o.
Why are you advising them?
Ẹ jọ̀ọ́ o.
Why are you advising them? Kí ló pé wọ́n gan fúnra rẹ̀ tó sì nínú justice?
Èmi kan ti fẹ́ mute báyìí o. Ẹ má lọ forí gbèpè o. Àfọ̀ṣẹ́ wà ńlẹ̀ o.
Ìwé ẹ̀bà tó yẹ pé ń wá òótọ́ kankan ò lè ṣẹlẹ̀ sí. What are you talking about? Please.
Hello, hello, ẹ kálẹ́ o. The way forward tèmi rí òun ní nǹkan tí Mr. Chris sọ yẹn, ká lọ bá Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀.
Thank you very much.
Tí bẹ́ẹ̀ bá sọ̀rọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀.
I wanted to comment on the area of Aloba.
Hello.
Hello, ẹ jọ̀ọ́, hold on, sir. I only wanted to comment. Mi mọ̀ gbàtẹ́ ìjà gbogbo ìjà èyí tẹ̀ sọ tán yẹn o. I wanted to comment in the area of Aloba that if Aloba and Rich Grace are knocking, we should just sọ díẹ̀ ká gbẹnu dákẹ́ and then we should continue on Hope by Mohbad. Gbogbo ètò kèmí ò gbọ́ bóyá mo ti sùn lọ. That's the area I really wanted to talk about, but ó like pé Gbàtígbàtàjì event has taken over that side of the conversation. So this
Thank you very much, Supreme. Let me just brief you what is going on.
No, don't need to brief me.
They ask people that what is the way forward, and then I told them that Baba Mohbad is the one that went to Berekete, but public is there. This man can fight for public and get justice for Mohbad because the family doesn't want justice. But we have made a lot of mistakes. This man said he's a billionaire. We don't need to donate any money. But once you have been donating money, you can get upset from there. But if three people, they should choose three people. That we don't need to contribute any money. Please.
Correct. Agree.
Please. They should go and meet him. They can write a letter or send him an email. He will come and meet them. They will beg him. This is what we want. The public, no, they are not arrest. This man will look onto our case. They fly up. They started abusing me. If I'm wrong or right, well, thank you very much. I leave it for you, Supreme.
I think you are right with what you, I mean. I don't see anything wrong unless if it is contextual. Unless if it is contextual, otherwise I don't see anything wrong in what you said. I mean, it's one of the way forward. It's a way forward. You suggested a way forward. It's either right or wrong. It's neither yea or nay. So I don't see anything wrong in what you said.
All right. So, let Supreme.
But one thing I want to say briefly before I go is this story about Rich Grace and Baba Mohbad. I think it has lingered for too long. If you go on this Supreme page, I think, yeah, May of 2024, I did a show of Mommy Gio and Daddy Gio, and I posted Baba Mohbad where Rich Grace put her head on Baba Mohbad's shoulder. And this picture spoke volume. And also, listen carefully to the lyrics of the song. I chose them for a reason. And then that was the period where Queen Iyaja was telling me, "Ah, Masu, wo bó ṣe sọ pé bàbá pé," she was saying unprintable names, calling Aloba unprintable names. Èmi sọ pé bàbá Mohbad fọwọ́ gbé ẹpọ̀n sókè, kíní kan kíní kan. That was that period. So I don't know why people are just seeing this now when I saw a year and a half ago, almost. So we should just talk about it a little bit and because then Team Wunmi and Co, they are happy and they are jubilating on this. Nobody's talking about Wunmi anymore or What happened, stuff like that. Baba Mohbad is a useless father, yes, but Wunmi is a murderer, and we should not, between a scammer and a murderer, we should, I to me, oh,
All right, Lady Eric, how can we build on Eric's? Can we build on that right now? Are we delegating people? Are we picking on, or what can we do to further, putting that in active, if that makes sense? And if Eric as well, if you have any idea, you can chip in. I'm trying to limit what I say because of nǹkan tó gbọ́ àṣà, so mi fẹ́ lọ ṣe ju ara mi lọ kí n má lọ forí gba nǹkan míì ní, so ẹ má bínú.
It is possible on this platform tàwa yìí, on this Ẹ ẹ má dá wọn lóhùn.
Eliminative. Sorry,
Ẹ rí pé ẹ má dá wọn lóhùn, ẹ má dá wọn lóhùn mọ́.
No, No. So àmọ́ sorry, nínú wọn lọ sọ wọn nínú igi èèrà, wọ́n ní tó bá fi igi èèrà sínú iná, ó mọ jáde díẹ̀ díẹ̀ àti mọ̀ wọ́n díẹ̀ díẹ̀ bẹ́ẹ̀ yẹn. Why do you have to say why do you have to preserve what I said?
Ẹ má dá wọn lóhùn mọ́ jàre. Daddy mi, ẹ̀yin ẹ má tiẹ̀ dá wọn lóhùn mọ́ jàre, ẹ má dá wọn lóhùn mọ́.
If you are looking for justice.
Ẹ má dá wọn lóhùn mọ́. Ẹ jẹ́ ká move forward.
Thank you.
Ẹ má ọ̀rọ̀ tẹ́lẹ̀ sọ yẹn òun la fẹ́ ṣiṣẹ́ lé lórí.
Okay, thank you.
Ẹ má dá wọn lóhùn mọ́.
Thank you.
Ẹ má dáhùn jàre.
Thank you very much.
Yes sir, thank you sir.
Èmi náà fẹ́ sọ pé
Yeah, ẹ dúró náà. Mr. Tẹ́jú, Mr. Tẹ́jú, ẹ̀yin náà ti support ọ̀rọ̀ yẹn náà lẹ́ẹ̀kan. Supreme náà ti support ọ̀rọ̀ yẹn. Èmi náà ti support ọ̀rọ̀ yẹn because it's part of way forward. Ṣùgbọ́n mo mọ̀ pé nínú platform, nínú 366 tó wà ń bí báyìí, a ní àwọn tó ní good connection with Berekete. Please, if you have, tell us what to do. How can we reach out to him so that they can delegate about two, three, five people to go there? Let's hear from him. Let's see if he can still work with the public. You know, he has once worked with Baba Mohbad. And now, if he has worked with Baba Mohbad and they did not reach on anywhere, because for some times I think Papariano did not agree with Berekete because of the way he acted. You understand? So, but if he can now still tell us that he can work with the public, and as at that time, I could remember that I heard him very well that I am not interested in doing anything with the public. I am not interested in doing anything with TikTok. I'm with you, Aloba. That was what Berekete said that period. So if I think people that are here, anybody that knows how to reach out to him, let's know the way forward in that aspect. Ṣé ṣé ó lè bá public ṣiṣẹ́?
Mama T, Mama T, Eric Cray, ẹni sùúrù.
Our public ló fẹ́ gbé lọ sọ́dọ̀ ẹ̀ sí.
Eric Cray, ẹ jọ̀ọ́, ẹni sùúrù.
Sọ́dọ̀ ẹ̀ sí kí bàbá Mohbad.
Eric Cray, ẹ jọ̀ọ́, ẹni sùúrù. Can we ask Papariano if it's possible to speak to Yomi? It's just an idea. Yomi is on the ground. Yomi is currently in Abuja.
My sister, my sister and my brother.
Ẹni sùúrù, ẹ jẹ́ kí n parí ọ̀rọ̀ mi náà.
Yomi is doing his own.
No.
Yomi is Yomi
No. Illuminati, don't go there.
Yomi is working on his own.
Don't go there. Brother Yomi cannot work. It's my boss. He cannot work with anybody.
Yeah, with anybody. Yomi is working on his own.
Leave him. Let him be. Let him be doing what he's doing. Leave him out of it. Eric Cray, ẹ̀yin náà fún baby yín lọ́rọ̀ sọ náà. Ṣe bẹ́yìn ni mo wà. Ṣe bẹ́yìn náà mọ̀ pé yín ni mo wà. Ẹ ṣé jàre. God bless you, my daddy. Illuminati, don't go there. Don't just go there. Well, Brother Yomi cannot, Mr. Yomi cannot work with anybody. Leave Yomi out of this. Let him be.
I only ask.
Let him be doing what he's doing. Yes. So that don't let us deliberate on that.
It's okay.
Don't let us deliberate on that.
That is fine. So who else? Who else do we have?
Yes, let him be doing. So it is now, if Paparano knows that that of Berekete is in support of it, Papariano know what he can do to get whoever that can have communication with Berekete. Although I know, but mi ò lè ṣe, except if the people are there that can do it.
We have we have Rotimi in Abuja. We have somebody called Rotimi.
Rotimi too is in Abuja. So if we can see, then we have Ayamika.
We have another person.
We have Ayamika in Abuja. We have Chairman in Abuja.
Exactly.
We have yes, we have Chairman.
So So can we invite them?
We have Ayamika.
Mama T, can we share this life to them tonight?
Yes, sir.
We can still they're not asleep.
Let me.
They're not asleep. Can we share this life to them? If ah okay.
This is after 12. This is after 12.
No, àwọn èèyàn kì í sùn, ẹ má gbàgbé.
Oh, if they are awake.
Ẹ má worry, ẹ má worry. Chairman, chairman, chairman won't be able to come here.
Hey, one thing, one thing. Illuminati, wait, wait, wait. That's what I wanted to ask. That why was Chairman being blocked on this account? Why?
Well, that is that is a personal issue with Chairman and Papariano, and I don't want to get involved.
How? And Papariano, Okay.
Yeah, so
Okay, please, I don't want to get involved too, please.
Yeah, so but
Please, I don't want to.
With
like Rotimi and
Okay.
Aristoka, yeah.
Yeah, so
With Aristoka, yeah.
Okay. Let's leave that one. That one is a
Ó study gbogbo wọn gan o.
This is a topic for another day and it's for ẹ̀yin àgbààgbà.
This is where I study as well.
Is a topic for another day and it's for ẹ̀yin àgbààgbà like Eric Ray and co. Ẹ̀yin àgbààgbà, àwọn ọmọdé inú yín, ẹ má jẹ́ àforíkó nǹkan kan. Ẹ ti understand? So that's that about that. So we have Rotimi in Abuja. We have Ayamiyinka in Abuja. Ayamiyinka is a married woman, and as at now, because I was with him last week and I can understand his home. So if he's awake, he will be here. But since he's not awake, since she's not awake, she's not here, I cannot call her at this time. And we still have tomorrow for another day. So then, as we are still speaking here, these 362 viewers.
Obaro, you are welcome. You are most welcome, Obaro. You are most welcome.
This is 362 viewers here. I know there's still a lot of people that is still in Abuja. Okay, we have Yeye Niki in Abuja also, but it's not outspoken like that.
Obaro ti dé, Obaro ti dé o, ó ti wọlé o.
Ṣé original ọba ara ni àbí counterfeit? Ẹ má bínú o.
Obaro ni, but let just keep discussing.
Mi lè rojọ́.
But if you want to give Obaro a chance to speak, to contribute.
Let Let us even hear him if you be the person to speak.
Obaro, you are welcome to the platform. À ń sọ bí a ṣe máa gbé ìgbésẹ̀ síwájú lórí ohun tí ó ń ṣẹlẹ̀ ní wákàtí ọ̀wọ̀ yìí. Ń pé ṣé bàbá Mohbad ṣé ká lọ gbé lé ni Àbí ká lọ gbé wọn lé ni, àbí ká lọ bá Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ká lọ fẹjọ́ ẹ̀ sùn ní pé ẹjọ́ di ẹjọ́ pa ẹjọ́ kún ni o.
Bí bá ṣe máa gba justice, báyà bá ṣe máa gba justice fún Mohbad.
Ibi tá a fọ̀rọ̀ sí ọ̀rọ̀ rí bẹ́ẹ̀ mọ́ o. Kí ló ṣẹlẹ̀? Ọbarọ, please, can you unmute your mic and ẹ bá wa dá sí ètò tó wà nílẹ̀. Ọbarọ, can you unmute?
Wọ́n fún ẹ ní ọ̀nà ẹ̀. Say something, please. Àgbà náà nìwọ náà, ó ti yẹ àgbà wo ní ẹ.
Ọbarọ.
Say something about what is going on, please.
Well, for me, Okay, Ṣọbarọ, okay, well,
Bàbá. Mo ṣe kó ní Ṣàgámù nsìn, mo ṣe kó ní Ṣàgámù ní last week ni.
Eric Ray, you are scared.
Yeah.
I mean, all these you are mentioning, I'm scared, and I don't want to talk too much. Ẹ fi Ṣàgámù lẹ̀, àti Ṣàgámù àti nǹkan tẹ́ gbá sórí kíní, ẹ̀rù ń bà mí.
Èmi ń bá bàbá ìwọ kọ́ mo bá sọ̀rọ̀, bá sọ̀rọ̀ kó lè sọ̀rọ̀ jáde.
Illuminati, Illuminati, ṣọfẹ́ fi afẹ́fẹ́ gbé yín ní báyìí?
Ọba
Ẹ ṣọfẹ́ fi network gbé yín ní báyìí?
Ṣe mo pẹ́ lórí line Why you talking like this?
Eric Ray said àwọn máa tọ̀ nǹkan lá sórí platform.
Mi like ẹ Illuminati, mi I don't like it.
Mo lè mo ní sọ̀rọ̀ ń sìn òrùngbẹ́ tí ń gbẹ mí ìmọ̀ bí àkọ́kọ́ tó fẹ́ mu.
Please, kó yẹ kó tẹ̀ sọ̀rọ̀ kankan.
Òrùngbẹ́ ń gbẹ mí.
Eric Ray, wọ́n bá yín ṣeré nìyà.
Èmi bá sọ̀rọ̀, èmi mo bá sọ̀rọ̀ ni. Just bàbá bàbá ló support.
Ọba
Ìwọ náà bú bàbá Mohbad. Ó jẹ́ ọ̀nà tí fẹ́ tààrà ẹ̀ gbọ́. Why are you talking like this? So òun fún message náà bí kíni?
Ẹ jọ̀ọ́, For those of you on the platform, once again, I would like to announce to you again.
Please. No, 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 you don't need to talk. Talk message ni.
Ẹni tó bá ní epo ńlé, ẹ lọ ẹ lọ mú epo lẹ̀ o.
Message wo ló ń fún yẹn? Láàárín wa ń bì lórí platform. Message wo ló ń fún? You don't need to say anything, please.
Ẹni tó bá ní epo lé, ẹ lọ lá epo lẹ̀ o. Ẹ lọ mú epo o, epo pupa, ẹ lọ mú lẹ̀ o, because Eric Ray fẹ́ máa mú nǹkan lẹ̀ lórí platform o. Ẹ jọ̀ọ́, ẹ mú epo lẹ̀ o, ẹ̀rọ ní o. Ẹ ṣé.
Ọba rọ.
Ṣé a mọ̀ pé nǹkan tí bàbá yìí sọ bí lálẹ́ yìí, ó ti yẹ yín, leader àwọn leléyìí, ó ń control wọn ni. I will put it like that. Leader wọn.
Mr.
Òun
Teju, Mr. Teju, ṣé you want to speak?
Ó
Mr. Teju, ṣebí you want to speak? Oh yeah, let's have you. Daddy mi, oh yeah, you know mute now. Daddy mi ti mute. Oh yeah, we can have you now.
Bá ṣe lè ẹ jẹ́ kí Ẹ jẹ́ ká rí káwọn kí members of the public lọ gbé matter yìí up kan fúnra wọn, kán lọ bá Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ bí Eric ṣe sọ yẹn. Tábàlà lọ bá Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ l'Àbújá, I think there will be a way out of it. Honestly, it's something like tí members of the public tán lè handle fúnra wọn with Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀. That's my own.
Ẹ káalẹ́ o.
Thank you.
Ẹ̀hẹ́, ọba rọ, káàbọ̀. Ẹ̀hẹ́.
Ó yá, ìgbóhùnsáfẹ́fẹ́ ọba rọ ní sẹ́ẹ̀.
Ah, láti ẹ̀kọ́ kí ló dé? Ó ti pẹ́ pẹ́ náà.
Ẹ káalẹ́, ẹ káalẹ́.
Wọ́n arrange lọ́wọ́ ni.
Ẹ káalẹ́.
Oṣù ni oṣù tó tẹ̀lé nìta.
Ẹ kalẹ́ sà, ẹ kalẹ́ sà.
Network yẹn ò dá látàárọ̀ ni. Ẹ wò, tó bá ti jẹ́ way forward tá a máa fi rí justice fún Mohbad ni màá fi support tí mo lè ṣe, àwọn kan tí bá lè ṣe, màá support pé tó bá jẹ́ pé ká rí justice o.
Yes.
Ẹ̀hẹ́, mo ń gbọ́.
Mi ṣe nǹkan tó yẹ pé gbogbo nǹkan ṣe rí pẹ̀lú pé wọ́n tún ṣe ń support àwọn kan tó tún wà tó jẹ́ pé wọ́n tún ń support bàbá ẹlẹ́bọ̀dé yìí tún yìí wà láàrin wọn o.
Ó mọ ní ìwọ mọ ní.
A máa máa sọ, wọn ò ní jẹ́ ká sọ nǹkan yẹn. Ẹ jẹ́ ká wá justice fún wọn. Àwọn people wọ́n play pẹ̀lú ọpọlọ wa ni. A kì í ṣe fún nǹkan téèyàn bá ń ṣe, téèyàn bá tó bá ń rí mistake, téèyàn bá lè sòótọ́ ọ̀rọ̀, kàkà náà kéèyàn má jà kó bá wọn fọwọ́ sí nǹkan yìí tí sánsìtù tẹ́ bá mọ̀gbà tí mo ti ń sọ. I don dey talk am before Bukky Jesse sef come out come talk am. Mo ti sọ tipẹ́tipẹ́, wọn ò fún mi ní chance àti sọ ẹ́, wọn ò fún mi ní chance àti sọ. Wọ́n kàn mú gbogbo kan darí borí gbogbo wàhálà èèyàn, gbogbo wàhálà èèyàn. Anybody tó bá ti jẹ́ pé justice ló ń wá, I swear to my living God, bí ọ̀rọ̀ Mohbad, màá support wọn. Tó bá ti jẹ́ justice ló ń wá, tó bá ti lè jẹ́ lórí kan, mi ò sọ yẹn o, but justice, I will support anybody.
Ọba Ọba rọ ọba rọ.
Baba Tẹ́jú Tẹ́jú, easy, easy.
Fi account number
Let him finish, baba.
Fi account number sórí platform.
Ẹ kí ọba rọ finish ọ̀rọ̀ ẹ.
Ọba rọ, fi account number sórí platform. That's what I want to say. Eléyìí ó ti já, ó ti ràn, ó ti já, ó ti ríran, ó ti.
Ọba rọ, mo ti pẹ́ pẹ́ mo ti pẹ́ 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 lẹ́lẹ̀ náà, kí ló dé ògbé fóònù ẹ?
Bàbá.
Daddy Tẹ́jú, Daddy Tẹ́jú, ẹ ní sùúrù. Daddy Tẹ́jú, ẹ jẹ́ kó sọ̀rọ̀, ẹ jẹ́ kó sọ̀rọ̀.
Ọba rọ, fi account number sórí platform, please.
Àwọn èèyàn Daddy Eric, ẹ ní sùúrù náà, ẹ mute, ẹ jẹ́ kí ọba rọ sọ̀rọ̀, ẹ má interject ẹ. Ẹ jẹ́ kó sọ̀rọ̀. Àwọn èèyàn ń screen record. Ó yá, ẹ sọ̀rọ̀ yín jàre, ọba rọ, èèyàn yìí, ẹ sọ̀rọ̀ yín.
Ṣẹ́rí nǹkan yìí, àfi téèyàn bá ya kúrí, ṣe understand? Nǹkan tó bá ti lè mú tí Rich Grace bá ti compromise, bàbá náà ti compromise nìyẹn, ṣe understand? A kì í ṣàpà. Tá bá ń wá, tá bá ẹ wò ẹni tó bá ń wá justice, ṣe understand pé ó yá orí nǹkan yìí o, na true true o lẹ̀ ń wá o. Àwọn ìgbésẹ̀ kan wà, mo ti ń sọ from day one pé ah, Sasitu ò ṣe nǹkan kan. Àwọn people wọ́n máa tún máa bú client ẹ lójú ẹ̀ báyìí, á tún máa yin èébú, máa wò báyìí pé ẹ wò eléyìí. Wọ́n á ṣe kóòtù tán, wàá bọ́ta wá address èèyàn gan, kò ní sound well. Mo ń wò báyìí pé àṣé kò ṣe pé àwọn eléyìí wọ́n ń gàyàn, wọ́n ń gàyàn. We dey talk am, we dey talk am, but arọ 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 lọ́wọ́ ọ̀ǹtì ìgbà tí àṣírí tó tú. Ṣé yẹn la fẹ́ máa ṣe? Ṣé yẹn la fẹ́ máa ṣe? Justice là ń wá. Mi sọmọ kékeré, mi kì í ṣe dìdìrìn. Mo ti mú mọ́ra tó, mo ti mú mọ́ra, mo ti wò báyìí pé wọ́n máa ṣe bọ́ ilé ibi tọ́rọ̀ ìdè yìí. Tá a bá voice out, ká pariwo dáadáa, àwọn people yẹn máa padà fojú wa láre last last ni. That is why ni mo wò pé ah, àwọn people yìí lè máa sọ lẹ́ńtẹ̀ láàfà still yet inú àwọn kan náà pẹ̀lú nǹkan tó ṣẹlẹ̀ pẹ̀lú bàbá ẹ̀, wọ́n tún yìí sọ nǹkan míì, àwọn tún yìí sọ pé kinní kan, bàbá kinní kan. Ṣé nǹkan tá à ń sọ nìyẹn? Tá a bá jẹ́ kí bàbá mọ̀ pé nǹkan tó ń ṣẹlẹ̀ yìí kò kí ń ṣe nǹkan kékeré, ẹjẹ́ pẹ́ kinní làwà yìí, penalty làwà yìí. Nǹkan tó bá gbá sí òun ló máa, nǹkan tó bá ṣe é sí òun ló máa determine gbogbo wàhálà wa. I swear to God, òun ló máa determine gbogbo wàhálà wa. So we have to talk out, ká pariwo, ká jẹ́ kó mọ̀. Àwa ń support yín pé kí ẹ̀gbin má bàa ta lé yín. Ẹ̀yin dẹ̀ fẹ́ gbin ẹ fi ẹ̀gbin yá wa. Ìgbà tí kan iṣẹ́ bẹ̀rẹ̀, mo gòkè lọ bá bàbá ni tí mo sọ fún wọn pé bàbá, ẹ ṣọ́ra níbi tọ́rọ̀ dé yìí, ẹ sáfẹ́ bọ́ọ̀dì. Kí ni ò bá máa wo ṣe? Kí lè bá fẹ́ dólóbò tẹ́ ẹ lè dúró pé ókè o, kàkíjọ́sọ̀ Mohbad o, kó lọ ńlẹ̀ o. Ẹ àwọn people wọ́n lè ṣe nǹkan tí yóò dá fún yín. Ẹ̀yin ni last ẹni tó jẹ́ pé ó dúró nínú gbogbo ẹbí. Nǹkan tí mo yẹ fún bàbá Mohbad support tán nìyẹn pé kinní kan wọ́n gbogbo nǹkan tó ń ṣe, èèyàn a gbọ́dọ̀ sọ̀rọ̀ ẹ̀ síta. Wọ́n ti mú bàbá mọ́lẹ̀, wọ́n ti mú bàbá mọ́lẹ̀. Tá a bá dẹ̀ sọ́kẹ̀rẹ̀, wọn ò ní fi bàbá ẹ lẹ̀ débi ta. Nǹkan tó bá fẹ́ òun ló máa ṣe, nǹkan tó bá fẹ́ ló máa ṣe. So a kì í ṣàpà, a kì í ṣe dìde. Ẹni tó bá ti mọ̀ pé yẹ justice lòun wá, ẹni tó bá ti ń wá justice lè fẹ́ fún support. Kò kì í ṣe pé bóyá pé nǹkan kan wà bẹ́ẹ̀. Do the right thing at the right time. A kì í ṣàpà. Ẹ pè yàn pé òun ni lọ́ọ̀yà yín, ó ń pè ìyàwó yín, ó ń pàdúrà, àdúrà tí ò lè dá sọkú tó pa ẹ̀gbọ́n ẹ̀. Ṣé mọ́ǹkì wa ni? À ń sọmọ kékeré náà. Ẹ ṣe nǹkan tó jẹ́ ká ṣe kí nǹkan ìkúrò ńlẹ̀. Àwọn kan wà náà, wọ́n tún yìí support wọn, the anti justice dúró pé nǹkan ẹ kọ́ máa bà nǹkan jẹ́, kọ́ máa bà nǹkan jẹ́. Gbogbo ẹ̀ láti rí tá à ń sọ bọ́tí tọ̀dọ̀ wa kò wọ etí. Ṣé yẹn lèèyàn máa ṣe ni? Kò ń ṣe bóyá ehun èmi làwọn ṣe ń ṣe. I swear to God, ọlá pé àwọn ló lùsì ọmọ òun ni mo sọ pé mi ò lè báyọ̀ lanu bú wọn ni, torí gbogbo ìyàtọ̀ jẹ lórí ọmọ ẹ.
Torí kò sẹ́ni tó máa gbàdúrà kóun fojú sùn, kóun bímọ, kó tásìkò tóun máa jèrè ẹ̀, kọ́mọ yẹn kú. Gbogbo nǹkan tó ń ṣe yìí, èèyàn nídìí àti lajú ẹ̀. Èèyàn gbọ́dọ̀ mọ̀ nǹkan tó ń ṣe. Èèyàn kì í ṣe múgùn náà. Ṣé báyìí ń ṣe case lélẹ̀? Ṣé báyìí ń ṣe case rèé? Kẹ sùn gbogbo àwọn tó wà nílé, kẹ fà wọn sí wàhálà ẹ. Ṣé dìdìrín lèèyàn ní? Èèyàn kì í ṣàpànà. Case is legit case. Ọmọ kékeré lásán tó bá mọ̀ nǹkan tó ń ṣe, lọ́ọ̀yà kékeré, ọmọ kékeré, ó máa handle case, ó máa win yẹn. Legit case. That is why lọ́yìn try possible best wọn àti keep ẹnu everybody, àti keep wọn short. It's legit case. Wọn láti ilẹ̀ ni mo ti sọ pé, ah, lọ́ọ̀yà Ìyábọ̀ Òjó, inú ewu, inú ewu, inú ewu, kí ló dé? Ẹ jẹ́ ká ṣe nǹkan tó yẹ ká ṣe kí nǹkan ìtàn lẹ̀. Àwọn kan wà, àwọn gbàdúrà kó tán, kò dẹ̀ ń ṣèyẹn lèmi lè ní. Kò sí nǹkan tí mo lè fi búra sí. Justice yẹn gangan kí n lè fi lẹ́nu ọ̀rọ̀, òun ni mò ń wá pé kọ̀ọ̀kan wà ń bẹ̀. Mo ti tẹ̀lé Pàṣọ, mo ti jẹ lọ, mo ti lọ́ ń tèmi, Pàṣọ ti gbé mi. Mo tún torí justice of Mohbad, mo fi máa rí nǹkan kan tí ò dá mi wà ń lè sọ̀rọ̀. No, we have to talk. Tá a bá sọ, òun ló máa da. Tá a bá sọ ló máa da. Tá a bá sọ, wọ́n ti hùkù bàbá, wọ́n ti hùkù bàbá. Bàbá dẹ̀ ló fa gbogbo hùkù yẹn. Me, I go talk am. No be say pé bóyá yọ̀ ń bú wọn gẹ́. Ọlọ́run ò ní jẹ́ kí ni bíbú mi fẹ́ dà fún wọn. But do the right thing at the right time, kẹ má bàa gba ẹ̀gbin tó yẹ kẹ gbà. Gbogbo nǹkan táwọn èèyàn ń sọ látọjọ́ ẹ padà jẹ́ kó ṣẹ mọ́ yín lára. Ah, kí ló dé? Èèyàn ń ṣe dìdìrì náà. Ẹ mọ iye ìgbà tí mo ti wà nídìí kínní, torí for me to get out to talk ni mo ṣe gbẹ̀bọ̀dẹ̀, ni mo ṣe wùwà wèrè. Mi ò gbowó lọ́wọ́ everybody. Mo ń ṣe nǹkan tèmi ní ọlọ́dẹ̀ darí aláàánú ẹ̀wà. Ah, kí ló wá dé? Kò dáná this. Ẹ wo wọ́n ṣe autopsy, ẹ wo ẹjọ́ tó dá fún wọn, ẹ wo gbogbo bọ́ ẹ ṣe fún bàbá, ẹ wo gbogbo nǹkan ẹ náà, ẹ wo nǹkan tó ṣe fún bàbá náà. Gbogbo nǹkan yẹn ń ṣe nǹkan gidi. Ẹ lọ́ọ̀yà ò lè sọ̀rọ̀, ó kọ́ wọn kọ̀ wá ń bẹ̀, wọ́n àwọn máa ṣe bí onígúdà apalọ́ ń pèèyàn ni. Èmi tí mò ń risk life mi, tí mò ń risk life mi, èmi tó pààrọ̀ ni mi, I no get leg, I no get hand, tí mò ń risk life mi, mi ò kí ń ṣàpànà, mi ò ń ṣe dìdìrìn. We have to talk. Tẹ́lẹ̀ pé ẹ̀ wá justice, make una tell us kakú mọ bí tó máa end sí. But lórí eléyìí, me, I go talk true. You, if you wan like me, like me. If you no wan like me, like me. Baba ti compromise, we need to talk kọ́ lè ṣe the right thing. Bẹ́ẹ̀ ni, mi ò sọ jù yẹn lọ. Ẹ wo, ẹ jẹ́ mute mic mi jàre.
Thank you, Obaro.
God bless you, Obaro. Thank you very much.
Baba Oṣegun.
Illuminati, please let me quickly ask him something.
This is what I need from you.
Now, nǹkan Nǹkan tí wọ́n ń sọ ń sìn ni pé nǹkan tí Daddy Erikri àtàwọn èèyàn ń sọ ń bíbá yìí ni pé bàbá ti lọ sí ọ̀dọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, ànígbà tó dẹ̀ máa lọ tó máa dé àárín nǹkan tó bá bọ̀ bẹ̀. Àwa dẹ̀ gbọ́ nǹkan tí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ sọ pé òun ready àti wá justice ẹ̀, pé òun máa ṣe gbogbo nǹkan tó wà ní ìkáwọ́ òun láì gba owó lọ́wọ́ public láti fi wá justice yẹn. So now àwọn ọ̀jọ̀gbọ́n wa, wọ́n wá gbóhùn sókè sí pé kán dìde, tó bá lè rán èèyàn mẹ́ta lọ sọ́dọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀. Ẹ mute na, Mr. Daddy Teju, Daddy Teju, please mute, sir. So tó bá lè rán èèyàn bíi mẹ́ta, bíi mẹ́rin láti àwọn tó àwọn original people tó fẹ́ justice gangan, kọ́ mọ́ èèyàn kọ̀ọ̀kan kọ̀ọ̀kan láti orí platform wọn, kán dìde, kán lọ sọ́dọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, kán lọ bá Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ sọ̀rọ̀ pé ṣé ó lè gbà á láti ọwọ́ àwa public? Public ló fẹ́ wá justice yẹn nísìn. Ah, ọba arọ ti bọ́lẹ̀. Ok, wọ́n ṣì wá bí. Kí lẹ feel lórí ọ̀rọ̀ yẹn? Is it a very good idea? Because ẹ̀yin close mọ́ wọn, ẹ̀ dẹ̀ ti mọ àwọn nǹkan tẹ̀ ti gbọ́. Thank you, sir.
Ẹ jọ̀ọ́, gbogbo ilé o, ṣé mo lè sọ̀rọ̀?
Ní kí ṣe ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ má ti sọ̀rọ̀. Ẹ jẹ́ kó ọba arọ kọ́kọ́ dáhùn ọ̀rọ̀ yìí. Ẹ ní sùúrù. Just mute, please.
Obaro is not here anymore. Okay, yes.
He's not here. He's here now. He's here. Ọba arọ is here.
He's here, Sorry,
Ọba arọ, ṣé ọ̀rọ̀ tí mo sọ yẹn, ṣé àlàyé mi yẹn yé yín? Ẹ jọ̀ọ́, ẹ̀yin súnmọ́ bàbá, ẹ súnmọ́ àwọn the other side, so kí lẹ feel lórí ọ̀rọ̀ yẹn? Ẹ kàn fún wa ní idea yín so that we know how to make our next step. Ọba arọ.
Wọ́n lọ ọ̀dọ̀ tẹ̀tẹ̀ yẹn, gbogbo yẹn náà wọ́n yìí ń fàágùn ní kí bàbá kọ́ sùn, kọ́ sùn. Tí bàbá bá sùn, case máa dùn. Kọ́ sùn gbogbo àwọn tó wà nílé, kọ́ sùn everybody. Gbogbo ọ̀dọ́ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ yẹn bí pé gbogbo yẹn kọ́ sùn everybody.
Bàbá ò ready láti sue anybody.
Ọba lọ bá bàbá jáde, kí ló
Ìgbà tí bàbá ò wá ready láti sue nǹkan, bàbá láwọn ò ready láti sue.
Ìwọ náà mọ̀ náà, bàbá ò ready láti sue anybody.
One by one, please.
Tẹ bá ẹ máa gbọ́, tẹ bá lọ ọ̀dọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, tí ò bá sí bàbá ń bẹ̀, bàbá ò lè gbọ́ ẹ, Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ò lè gbọ́ yín.
Ẹ ká ṣe ní ẹ̀ẹ̀kọ̀ọ̀kan, ẹ̀ẹ̀kọ̀ọ̀kan.
Ẹ gbàgbé yẹn. No, ọba rọ, gbàgbé yẹn.
Public ló wá fún public, this public ló
Wọn ò lè gbọ́ yín.
Ọba
wá sọ́dọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ń sìn gbàgbé nípa bàbá tó ń gbọ́ kó tó fi kóyún lọ́mọ bẹ̀jọ́ nìyẹn o. This is the foundation. Ìlú ló fẹ́ lọ bá a nísìn, ìlú ló fẹ́ lọ jà lọ bá, not individual. Ẹ má bínú, ọ̀rọ̀ tí mo sọ yìí ó máa yọ ọba lọ.
Òótọ́ ni. Òótọ́ lẹ̀ ń sọ.
Tó bá sùn bá jí, tó bá dàrọ́ ọ̀la, ọ̀rọ̀ tí mo sọ fún yìí àti òótọ́ ni. Individual ló fẹ́ lọ bá Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀. It's a foundation.
Àwọn members of the public, members of the public ló fẹ́ lọ bá bàbá. Members of the public.
Ó ń gba àwọn èèyàn lẹ̀. Ṣe ń gbọ́?
Mr. Eric,
Foundation foundation máa ń gba àwọn èèyàn lẹ̀ ni. Ṣe bàbá bàbá tí lọ bá bàbá dẹ̀ fọ́nbù, ó dẹ̀ kú lọ́dọ̀ ẹ̀.
Mr. Eric,
Ẹ̀yìn individual ló fẹ́ lọ bá ń sìn. Ọba arọ, ṣó ń gbọ́ mi?
Mo ń gbọ́, mo ń gbọ́.
Eric, ẹ kí n ṣàlàyé yẹn dáadáa.
Thank you very much. Ẹ tàlẹ́fẹ̀ ẹ Elumini, please.
Wọ́n fẹ́ lọ report fún Ẹ lè mú mi sọ́wọ́.
Mo ti mú ẹ mo ti mú ẹ sọ́wọ́ báyìí. What you are, no, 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 please.
Èmi mo máa gbé yín bọ́lẹ̀ o.
I don't want you to talk. Mo lè jábọ̀ tó ti bá sọ̀rọ̀ yìí tán.
Mo máa gbé yín bọ́lẹ̀ o.
Mo lè jábọ̀ tó ti ṣe ẹ.
Èmi ni máa já, èmi ni máa drop yín o.
Lọ́ra yìí, ìwọ àtàbàtì, ẹjọ́ ṣiṣẹ́ ni.
Ó yá daddy mi, ó yá daddy mi, ó ti tó.
Ok.
Ó yá daddy mi, ó ti tó.
Àti ààfin lèmi ti wá o, ṣe mọ̀.
Ṣé mọ̀ pé mi mo sọ fún yín pé ó ti tó bẹ́ẹ̀?
Anything, please.
Mama T, ṣẹ́rí ṣẹ́rí nǹkan tẹ cause.
Daddy mi, ṣe mọ̀ pé mi mo sọ fún yín pé ó ti tó báyìí? Ẹ má bínú daddy mi.
You don't need to talk anything, please.
Daddy mi, ṣe bẹ́ẹ̀ mi mo sọ fún yín pé ó ti tó báyìí?
Don't talk
Ó yá, ẹ ní sùúrù.
Ẹ mọ́ mọ́ obìnrin ló bá mi sọ̀rọ̀ mọ́ bọ́.
Ó yá, ẹ ní sùúrù. Ó yá, ẹ ní sùúrù. Ó yá, ẹ ní sùúrù.
Eric
Ó yá, ẹ ní sùúrù. Ó yá, ẹ ní sùúrù. Ó yá, ẹ ní sùúrù. Ẹ tiẹ̀ kọ́kọ́ mute náà, daddy mi, ẹ kọ́kọ́ mute náà. Daddy mi, ẹ kọ́kọ́ mute náà. Ẹ má tí bọ́lẹ̀ o. Ẹ má tí bọ́lẹ̀ o. Ẹ má tí bọ́lẹ̀, ẹ kọ́kọ́ mute náà.
Ẹ ní sùúrù.
Ẹni sùúrù, Mr. Eric, Mr. Eric, ẹni sùúrù sà. Ẹ bá ẹ jọ̀ọ́, ẹ bá mi, ẹ jọ̀ọ́, ẹ kàn, ẹ má bínú, ẹ bá mi mute there. Let me just say something. Mo ń drive, mo wà, mo ń gbọ́ gbogbo nǹkan tẹ́ everybody ń sọ látẹ̀kọ̀. Now, the way forward tá à ń sọ̀rọ̀ ṣẹ́rí, the only way forward, only if we don't want to put sentiment into this thing, the only way forward, number one, ká kọ́kọ́ gbé Jòsí, ká kọ́kọ́ sue Jòsí fúnra rẹ̀. Tán bá ti sue Jòsí, ó máa ọ̀rọ̀ máa jáde, ó máa kan àwọn tó wà nù ilé. Èmi ò ní kọ́ máa lọ sọ́dọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀. Jòsí ní number one on the list. Ipò tiẹ̀ gbé, ó gbé.
Madam, you are talking rubbish.
I'm talking rubbish.
I'm telling you.
Àníkíṣayà, ṣé ẹ má bínú, ẹ má Àníkíṣayà, ẹ má sọ̀rọ̀, ẹ má bínú, ẹ má bínú.
Eric ẹ lè sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn. Ẹ lè sọ̀rọ̀ bẹ́ẹ̀, Eric ẹ lè sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn.
Àníkíṣayà, ẹ má bínú ti ẹ má bínú. Àníkíṣayà, ẹ má bínú o, ẹ má bínú pẹ̀lú nǹkan tí daddy sọ.
Mama T, Mama T, Mama T, hold on. Mama T, one second.
Ẹ má bínú, ẹ má bínú, ẹ jọ̀ọ́, ẹ má bínú.
Mama T, Mama T, hold on, hold on. Eric Ray, ẹ lè máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ sóbìnrin bẹ́ẹ̀ yẹn.
Ẹ má bínú, ẹ má bínú.
Wọn ò bá yín sọ̀rọ̀ náà.
Àníkíṣayà, ẹ má bínú, ẹ má bínú. Àníkíṣayà, ẹ má bínú. Àníkẹ́ má bínú. Àníkíṣayà, mo ní kẹ́ má bínú. Ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ má bínú.
Ẹ ní sùúrù, ẹ jẹ́ kí n sọ̀rọ̀, ẹ jẹ́ kí n sọ̀rọ̀.
Ẹ má bínú.
Madam, ẹ ní sùúrù náà, ẹ ní sùúrù fún mi. Ẹni tó sọ̀rọ̀ yẹn kókó jẹ. Everybody have their own opinion.
Bẹ́ẹ̀ni.
My opinion is they have to pick Josie for flogging the public.
Yes. Èmi náà fara mọ́.
For flogging the public. Ẹ wá sọ fún mi pé mò ń sọ̀rọ̀ burúkú. Náà gbogbo owó tí wọ́n dá fún Josie, ibo ló wà? Ìgbà téèyàn kan sọ̀rọ̀ ń sìn, ó ní wọ́n wo nǹkan tó ń ṣe fún bàbá. Bàbá wo ni wọ́n ṣe nǹkan fún? Bàbá tó mọ nǹkan tó ń ṣe látilẹ̀, láti day one tọ́rọ̀ justice ti bẹ̀rẹ̀.
Madam, madam, chairman tó chairman tó fi sínú chairman tó fi sínú gbogbo kinní yìí tó ló ń fẹ́ gbé kinní wá.
Tó mọ nǹkan tó fẹ́ ṣe. Sọ fóun pé òun ò dárọ̀ mọ́ mi lẹ́nu. Ẹ má dárọ̀ mọ́ mi lẹ́nu Ẹ má dárọ̀ mọ́ mi lẹ́nu sà, ẹ jọ̀ọ́. Ẹ má dárọ̀
Eric Ray, ẹ mute now. Eric Ray.
Ẹ má dárọ̀ mọ́ mi lẹ́nu sà, ẹ jọ̀ọ́. Torí mi ò expect nǹkan tẹ́ sọ lẹ́ẹ̀kan. I don't expect it at all.
Illuminati.
Yes, sir. Yes, sir.
For coming out.
Why tó máa láwọ̀ Eric kó kàn máa sọ̀rọ̀ sẹ́ni
Yes, sir.
Èèyàn jáde, ó
Ẹ má bínú, ẹ má bínú, ẹ má bínú. Ẹni Àníkíṣà.
Àníkíṣayà, ẹ má bínú mà, ẹ má bínú mà, ẹ má bínú mà.
Àníkíṣà, ẹ ní sùúrù. Mama T, you see,
Ẹ má bínú.
Máa jáde tó ẹnìkan sọ ó máa ń sọ rubbish.
Mama T, you see the nǹkan tí mò ń sọ lẹ́ẹ̀kan ni.
Ẹ má bínú, mummy, ẹ má bínú mà, ẹ má bínú.
I don't even know the person.
Àníkíṣà, ẹ jọ̀ọ́, ẹ ní sùúrù, ẹ ní sùúrù.
Ẹ má bínú mà, ẹ má bínú mà. Ẹ má bínú.
Ẹ jọ̀ọ́, hold on, ẹ jọ̀ọ́, hold on, ẹ jọ̀ọ́, hold on.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú.
Everybody hold on.
Sọ̀rọ̀ látẹ̀ẹ̀kan, ẹ jẹ́
Ẹ jọ̀ọ́, hold on ma.
Ẹ jẹ́ kó sọ̀rọ̀, à ẹ jẹ́ kó sọ̀rọ̀ náà.
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Nǹkan tá à ń sọ látara náà ni ọ̀rọ̀ tá à ń sọ yẹ kó pọ̀ tó báyìí, but tá bá ti bẹ̀rẹ̀ sí ní wọnú ara wọn, ó wọn máa long ni. And ọlá nǹkan tẹ́lẹ̀ crane jẹ́ ni pé wọ́n gbé àfọ̀ṣẹ wá sórí platform, mo ṣe ń ní sùúrù fún wọn. If not, ó ní nǹkan tẹ́ kí n ṣe. Mo kàn wà very careful fún life ara mi ni. Madam Anikisha, ẹ go ahead.
Wá sórí platform. Ṣé wọ́n rí àfọ̀ṣẹ yẹn ni?
Mummy Àníkì ti bọ́lẹ̀ tiwọn. Ẹ Mr. Kúnlé ti dé o. Daddy mi, ẹ ní sùúrù náà.
Illumina, why tẹ́ ṣe máa allow máa why tẹ́ máa allow máa
Ẹ ní sùúrù.
Òun ló gbàfọ̀ṣẹ.
Everybody ọmọ nǹkan tá ti ń go through bíbá yìí látàárọ̀, tá ti ń manage bíbá yìí. Please, let's manage it like that.
You cannot continue to allow this man to be disrupting the whole thing here.
Àti rí wọn, a dẹ̀ ti manage wọn. Daddy Adesina, yes. Papariano did not do anything about it, and there's nothing, I think there's nothing any one of us can do that to manage him the way we have been managing him since morning.
But you can mute him. You can
Ẹ jọ̀ọ́,
Mama T, Mama T,
mute him. Why?
ẹ jọ̀ọ́.
I have evidence.
Illuminati, ẹ ti sọ reason. You have said your reason. You have said your reason why you cannot do anything. So let's leave it like that.
Èmi ni mò ń manage platform látàárọ̀, but wọ́n ti bà mí, wọ́n ti dẹ́rù bà mí pẹ̀lú àfọ̀ṣẹ tó gbá sórí platform, so mo kàn ń wà very careful.
So since since you have been managing it, ẹ jẹ́ ká ẹ jẹ́ ká ra máa manage ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ jẹ́ ká ra máa manage ẹ̀ bẹ́ẹ̀ lọ, ká dẹ̀ máa sọ̀rọ̀. And thank God the platform has not scatter látẹ̀kọ́ yẹn. If it were to be bó ṣe ń lọ yẹn la ṣe gbé ni, á ti di
Wọ́n tún gbá fọ̀ṣẹ wá sórí platform, ó parí o.
Á ti di gòbe o. So please, ẹ má jẹ́ kó di gòbe, ẹ má jẹ́ kó di gòbe. Now, Mr. Daddy Teju, you said you want to say something since. Now you say what you want to say, but ẹ jẹ́ ká understand the line ibi tá a wà. Where we are is that we should send about two three people to Berekete to go and tell Berekete if he can take up the case from the public. Ẹ jọ̀ọ́, ibi tá a wà nìyẹn. Ẹ má jẹ́ ká beat around the bush or back.
Ẹ gbọ́.
Then some people are saying, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n land. So some people are saying maybe they should arrest Aloba. So that is the two lines tá a wà. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ ká divert kúrò lórí line tá a wà yẹn.
Ẹ gbọ́.
Ẹ jọ̀ọ́, so that we can achieve something good tonight.
Ṣe Oh God. Ẹ jẹ́ àsọ tiwa ṣe rí máa kan ṣe kú ó kú sílẹ̀ lẹ́kọ̀ọ́, gbogbo family ẹ̀ pápátá, àtìyàwó ẹ̀ àtàwọn ọmọ ẹ̀ àtàwọn tó gbogbo wọn pátá làwọn ọlọ́pàá kó mo ń sọ̀rọ̀ yìí. So ṣe rí members of the public, nǹkan tá a máa ní kí Bẹ̀kẹ̀tẹ̀ bá a ṣe òní pé àwa justice fún Mohbad, kí Bẹ̀kẹ̀tẹ̀ help wa. Members of the public, wọ́n ní ẹ̀tọ́ láti wá justice fún irú kan báyìí ná, so that's certain. Then èkejì ni pé gbogbo àwọn tó wà involved àtàwọn tó wà lé, àti bàbá àtìyàwó àti bàbá àtìyá Mohbad, kọlọ́pàá tiẹ̀ kó gbọ́ wá pátá, ah, tó bá kó gbọ́ wá pátá, máa rí justice, a máa rí justice.
Mr. Teju, I don't think that will be possible, and I will give you my reasons.
Oh. Okay.
Now, don't forget that this same Rekete,
Lórí mo ti bẹ̀rẹ̀ sí suspect ẹ lálẹ́ yìí. Why are you saying this? Why are you saying this? Mo ti bẹ̀rẹ̀ sí suspect ẹ lálẹ́ yìí.
Eric Hill,
Ọlọ́run bá
Ah, Papariano, ẹ lè bá wa pàtẹ́wọ́ sí i.
Eric Hill, Ẹ̀rù ń bà mí o. Eric Hill, ẹ̀rù ń bà mí o, ẹ jọ̀ọ́ o. Mo ti lọ lá epo o. Ẹ jọ̀ọ́, ẹ̀rù ń bà mí o. Ẹ jọ̀ọ́, ẹ̀rù ń bà mí. Let me speak. Let me submit. Now, Brekete, Brekete kò possible.
Kí n pohùn má gogo lẹ́nu, Illuminati ò ní pohùn mọ́ ẹ lẹ́nu.
Èmi kankan bá wọn ṣe bẹ́ẹ̀ náà ni, because èmi gan máa gbà ní mí, but mo ti lọ lá epo, so ohun tó bá tọ́lá, àwọn tó bá ní àyà gbangba náà máa forí ko lórí platform. Ẹ̀yin tó wà lórí platform, ẹ lọ lá epo lẹ̀ o, wọ́n gbé wá lórí platform o.
Máa sọ̀rọ̀ lọ jàre À.
Okay, for me,
Ọmọ àgbà lèmi o.
For me, I think going to Brekete, we are going to a somebody who cover up lies and manipulates people with his program. And I'll tell you why. Don't forget that Baba Mohbad went to this guy. He said a lot of things. I would, if he does not get justice for Mohbad, make him die, make it all fall no gone. All of a sudden, whether Baba Mohbad is still working with him, we don't know. He does not say anything.
But we all know that, we all know what happened now.
Any sùúrù, let me finish now.
We all know what happened.
Let me finish now.
Irọ́ ni bàbá Mohbad pa fún gbogbo.
Ẹni sùúrù, whether irọ́ náà pa fún or not, àmọ́ for the fact that he does not follow up anymore, and you can't tell me that Brekete does not have surveillance. What I mean is people as an intel that will gather information for him to know that somebody is lying or not. I don't know. But I will support Aniki Shire. Get this man, that is if it's possible. Get him arrested or write a petition and sue him for, I mean, justice.
Àti gbogbo tó wà nílé wa pa gbogbo tó ní àtìyàwó àti everybody tó wà nílé yẹn.
If they If they sue Baba Mohbad, the noise will go every, even Black VDM go here, say what happened, how come? Then people begin to speak up and show evidence, the voice evidence, the odobodobo level, everything, how he's just delaying thing, how he's refusing to sign, movement. Then they will understand. But going to Brekete, they will just call him, "Baba Mohbad, what is going on?"
Go to Brekete.
Some people have come to meet me about your case, blah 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 blah.
Go to Brekete.
He can easily say, "Emma down don't mind them."
It doesn't stop. It doesn't stop anybody that want to do anything about this.
I am not saying it will stop anybody. What I'm saying is, I think I will go for what Anikisha has said. Instead of going to Brekete, let us go after.
Mr. Teju, ẹ jọ̀ọ́, please mute now. Daddy Teju, please mute, sir.
Let us go after this man himself.
Please mute.
Then other will follow. People will hear things. Baba Mohbad can easily call them and manipulate and lie. You know the way he does his things. But if we actually gather together and say, you know what, we want to go after this man, begin to report the GoFundMe, begin to question certain things, then it will sit tight. All these distraction that he's putting himself into, maybe Baba Mohbad will just stop and sit right, because now it's like if it feels like I can do it all by myself now. I don't need no goddamn public anymore. That is the behavior we are getting from him. I may be wrong, but I mean, it's not helping the matter. Thank you.
Two things. Number one, if about Berekete, we don't know what Baba Mohbad told. We know what Baba Mohbad told Berekete, and we did not know what they do at the back end. Now, when I was opportune to be with the Commissioner of Police in Lagos and even in Abuja as well, he said the public, because Ayamyinka personally asked that, sir, what can we do to get justice for this boy? Because the police are not responding to us. He said, and I quote, that they can still come up with an NGO with a very good lawyer. Then, with all the evidence, number gather everything together. Then they brought it forward with the lawyer. Then from there, they will start picking every necessary people. That we should not forget, Shao, that there is no crime scene any longer. So it's just the evidence tí everybody bá ní, tó bá pile it up, tí lawyer ẹ̀ bá front tó dẹ̀ kó tó kó lọ. Only that is why. Yes, they might be fighting for themselves just to cover up or cover up one way or the other. But while I now support the Berekete of a thing is because if we really go there as a public with one voice, with his angel and his name, tó dẹ̀ rí i pé ariwo public leléyìí, òun náà ò ní fẹ́ stain sórí orúkọ ẹ̀ mọ́. I think we can achieve something from there. Now, tẹ́ bá sọ pé kó gbé bàbá Mohbad, that's the second one. Tẹ́ bá sọ pé kó gbé bàbá Mohbad, yes, it can work, but this is it: the public has to come in one voice, one voice, and the one voice will do as if, ẹ má bínú o, mi ìmọ̀wé, mi ìdẹ̀gbóyìnbó o, ẹ ẹ ẹ kíní platform lèmi ti wá o, àwa tá a kàwé.
Good talk. Good talk.
Ṣé mo ṣé Ṣé ẹ dúró, ṣé mo àwọn kinní tó máa ń ṣe, tó máa sọ pé kí everybody máa sign, kó máa sign, kó máa sign, kó máa sign ẹ̀?
Good talk.
Let them come up with that thing, let them throw it to the public, kí àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní máa sign, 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 sign. So by the time tí kinní yẹn tó bá lè come up, tẹ́ bá rí i pé you have a very good vote that they should pick up Baba Mohbad, I tell you that is the only way, because mo tún wà opportune láti wà ní DPP court nígbà tó máa da ẹjọ́ yẹn nù. Mo gbọ́ wọ́n ní no private investigation. And another thing, this court section kìnnìkan kìnnìkan tó máa ń kà yẹn sọ pé if assuming wọ́n gbé ẹjọ́ yẹn wọlé láti lè fi sọ pé they want to sue DPP yẹn with public affidavit, I tell you, the judge would have go with the public. But because wọ́n gbé ẹjọ́ yẹn wọlé with Baba Mohbad and my name Aloba, òun ló da ẹjọ́ yẹn nù o. You understand? So if a good lawyer, that was why, don't interject me, please. That was why I said if they can bring in a very good and respected lawyer to come and enlighten the public, what can we do? Either we leave it or we move on. I tell you, we will know where we are going to.
So tó bá yẹ pé lawyer kan ló advice wọn sọ, "Okay, this is the angle you guys can move on it with the public with one voice. This is where you can go with the public with one voice." That is where you can know. This one we are deliberating, we are only deliberating based on our own knowledge, but let us bring in somebody tí ó ní tó ní knowledge about what we are going through. We are going through fraud, we are going through murderer. That's the two things we are going through right now, and it's a very big pain in our body. You understand? So that two things, we need somebody that knows about it, that can come and enlighten us on what to do. If it's to go with Berekete, if it's to pick up with Baba Mohbad, pé kí gbogbo èèyàn kọ́kọ́ sign, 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 kó lè mọ̀ pé kíní yìí o is a gravity offence. Then we will know where we are going. That's my own.
Thank you. Can we have Mr. Additional to give us way forward idea, if there's any?
Yeah, thank you very much. Nǹkan tèmi ń rò ni pé ṣé Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ á tẹ́wọ́ gbà kínní, because bàbá ti gbé ọ̀rọ̀ yìí lọ sọ́dọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ tẹ́lẹ̀. Why tí public kò ṣe get public lawyer, a very radical lawyer? Ọ̀kan seek advice of a legal and kan take a legal advice from any lawyer on what to do, because this Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ of a thing, ó ti ọjọ́ yìí ti lọ sọ́dọ̀ ẹ̀ tẹ́lẹ̀, ṣé ó máa tẹ́wọ́ gbà á? Ṣé gọ́ọ̀mẹ̀ntì ò ní lé Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ kó ń bẹ̀? It's a question, because ká kọ́kọ́ think very well kó tó di pa lọ sọ́dọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀. Why can't we get a very radical lawyer kan seek legal advice
Okay. Mr.
on the way forward?
Additional, let me pick one of the comment section here. Somebody said, "Why can't we go to Brekete and protest in front of Brekete? At least that will make him come out to want to know the reason why people are protesting in front of his office. Then people, I mean, they can tell him the reason why they are there, because Baba Mohbad already dealing with him." And I want to believe that, in a way, if you're not going to do it that way, telling him or calling him or going to see him one on one, he might call Baba Mohbad and things might go funny. But if we do it openly by protesting in front of Brekete's building, that will speak volume and he might want to listen. And if he could call Baba Mohbad out on his program, that might
That's a very big problem, oh, very mighty one. Mighty problem.
It's just what is in the comment section that I read out. And can you give us why you said it's going to be a big problem?
Excuse me, sorry, sorry. I just want to drop this and come down so that another person can come up. Have we ever asked this question that why did Brekete kept quiet all this while? Why didn't he talk about
That is exactly what we want to know.
That is why somebody said in the comment section, if they protest, that why the silence?
Because no,
Why have you kept mute all this while?
The protest is beautiful.
Do you understand?
Instead of going to Brekete, I think the protest is okay because we want to know why Brekete kept silent, that he never make mention of a thing about justice for Mohbad.
Nǹkan tí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ṣe silent ni pé torí pé bàbá Mohbad gan kò serious. Because ó rí gbogbo nǹkan bàbá Mohbad, ó rí gbogbo nǹkan tí bàbá
I think protest will do it.
Say that again, additional.
Mohbad ṣe lórí social media.
Àdúrà gbè mí. Àdúrà mi ti gbà. What do you say? Àdúrà mi ti gbà. What do you say?
I'm asking that the question we should ask first, do you understand, before we know, is that why did Brekete, why is he silent about this case? That he's not talking. There's something in. There's something that he saw. It may not even be Baba alone. Something happened. That was why he decided to remove his hand totally from justice for Mohbad.
Yeah, I've just answered you.
So by the time they protest down to Brekete, which is better.
I've just
Because when you say you want something,
Go ahead. Sorry about that. Go ahead. Go ahead.
by the time we protest down to his office, do you understand? The protest, we do the justice, we do the right thing. Because when you go there, he may use words, But when once it's a protest, then he will be able to attend to the public.
Yes, and that is what the person in the comment section just suggested. So if I think
Protest and use of media. I think when we use the media as well.
yes, First of all, let me give a shout out to Mr. Eric for bringing this idea of Brekete and we building on it to digress and
Pa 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 pa.
Right.
I've used my mouth to clap for him. Oh.
Wait, I need to come down.
Yeah. So how do we go?
Then, please, sir, there's one other thing, please, sir.
Go ahead.
Sorry, there's one other thing. Please, there's one other thing. Mr. Eric, please always take it easy. You have to apologize to mommy.
Oh, àdúrà mi gbà. Don't worry, don't worry, don't worry about that.
Please, I'm begging you.
It's a joke.
Don't worry, please.
I mean, we're family.
Thank you.
We're family. It's just that tonight.
Yes, thank you, ma.
All right, okay. I can come down so another person can come up.
Yes.
That's right. Thank you so much.
Thank you, mama.
All right, thank you so much.
Thank you, ma. Yes, ma.
Mr. Kule Joseph, can we have you contribute if you have any contribution?
Ẹ̀gbọ́n mi, wọ́n ní kẹ́ ẹ fàájà, ó yẹ ẹ fàájà, ẹ fàájà, ẹ fàájà. Mr. Kunle ṣe tí ì sùn.
Ah, ọ̀rọ̀ ti kú mímí nínú padà o. Mo fẹ́ wá fún un lẹ́fún Mr. Eric tẹ́lẹ̀ níbọ̀, inú mi ti rọ̀.
Jọ, ẹ má ṣe bẹ́ẹ̀, ẹ ṣe. Ó yẹ ẹ dá sọ̀rọ̀ tá à ń sọ yìí, ẹ dá sọ̀rọ̀ tá à ń sọ yìí.
Ah, tá a bá fi dá tèmi o, èmi á kọ́ bí gbogbo yín níbèrè kan. Bó bá ṣe rí nínú yín kẹ́ ṣe dá mi lóhùn. Ẹ sọ pé kẹ́ fẹ́ lọ bá, ẹ fẹ́ lọ sọ́dọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀. Ẹ má yẹ ká gbàgbé pé Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ kìlọ̀ fún wa pátápátá tẹ́lẹ̀, àgbọ̀rọ̀ sí lẹ́nu. Ìgbà tí bàbá Mohbad lọ sọ́dọ̀ ẹ̀, ó ní anybody gbọ́dọ̀ dáwó, pò máa gbé everything fúnra o, pò ò ní ìdòwò lọ́wọ́ anybody, pé ẹ gbọ́dọ̀ dáwó. Ìgbà tí bàbá Mohbad kò níbẹ̀, platform Papa nìkan ló support nǹkan tí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ sọ́ngbà yẹn, tó ní káwọn èèyàn máa ń dáwó. Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ sọ pé ó máa gbé everything. Gbogbo apáta àgbọ̀rọ̀ sí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ lẹ́nu. Àtún continue à ń dáwó sí GoFundMe, sí account bàbá Mohbad. Òun lójú wa já tán nísìnyí báyìí now.
After that,
Ojú wa já tán báyìí. Ẹ má gbàgbé pé Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ mọ̀ pé ẹ dáwó, ó mọ̀ pé ẹ padà dáwó fún bàbá yẹn o. Ó ń gbọ́ gbogbo ẹ o. Ó padà rí pé gbogbo yín pátá lẹ tún ẹ padà dáwó jọ fún bàbá yẹn. Ó mọ̀, ó kàn dákẹ́ ni. Now ojú wa ti wá já, bàbá ti kówó jẹ. Ẹ wá lẹ fẹ́ padà lọ sọ́dọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ now, pé ẹ fẹ́ lọ bá as a public tó ti kìlọ̀ fún yín tẹ́lẹ̀ pé ẹ gbọ́dọ̀ dáwó, pé ó máa ṣe everything fúnra o, tá a gbọ́ sí lẹ́nu, tá lẹ́nu ẹ̀rùn pé kò mọ tó ń sọ. Many people bu nítorí ẹ̀. Ó rí gbogbo ẹ o. Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ni papa nìkan ni ò support pé ká dáwó ńgbà yẹn, ó kígbe tó àgbọ̀sọ náà lẹ́nu náà. Ẹ wá fẹ́ lọ bá nísì pé kó jọ kó wá gbà yín padà o, pé tó ta ní kó sọ ní ká ṣe jọ́ kìíní àná o, àti rẹ́dí àṣẹ tó báyìí o. Gbogbo yẹn kọ́kọ́ fi wo ara yín náà tó pẹ́ nílé ẹ̀yin ní Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, ṣe máa gbọ́ ọ̀sìn èèyàn bẹ́ẹ̀ lẹ́nu pé ok, òun rẹ̀ mo fẹ́ gbèjà yín padà. Ẹ kọ́kọ́ judge nínú kálukú yín kẹ́ tó lọ bá lèmi sọ o. Èèyàn máa kọ́ fi kan wọ́n ní kó tó fábẹ́rẹ́ gún ọmọlàkejì, ẹ kọ́kọ́ fi gún rẹ wò, kó mọ̀ bó ṣe rí lára ẹ náà, wàá tó lè mọ̀ bẹ́ẹ̀ ni ẹ ṣe máa ní pain yẹn. Tó bá jẹ́ ní Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ tí irú èèyàn báyẹn padà wà bá yín tẹ́pọ̀ ti kìlọ̀ fún yín tẹ́lẹ̀, ẹlẹ́nu ẹ̀rùn nítorí kẹ́ má ṣe padà lọ sí ojú yín wá já, ó wá padà wá bá yín sẹ́yìn náà máa tẹ́wọ́ gbarú ẹni bẹ́ẹ̀?
Point of correction.
Tó bá pẹ́ fẹ́ tẹ́wọ́ gbarú ẹni bẹ́ẹ̀ o, àwọn tó tún ẹ máa gbọ́ sọ pé Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ní fẹ́ lọ bá ó láwọn team
For clarity's sake. For point of correction, point of correction. You are the information you are giving out is wrong. Hold on, hold on, hold on. For clarity's sake, people, we are not saying we were going to meet Brekete. They want to protest in front of Brekete's building. That how come
Ẹ máa adé fẹ́ lọ, ẹ máa gbọ́, adé fẹ́ lọ protest o, ẹ fẹ́ lọ bá o, ẹ fẹ́ ẹ nídìí ẹ̀pẹ́ sáà ni. Ìtẹ́ lọ fún ni pé kó
We need you to speak up, to speak why he has muted all this while. Because even though Baba did something wrong, he promised the public swore that he will get.
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́ mi.
No, hold on.
Tójú wa ò bá já ṣé láti gbogbo last year.
You can't say that. We are Let's try and put the right information out there.
Ẹ gbọ́, ẹ jẹ́ finish kan tí mo sọ. January wà bẹ́ẹ̀, February wà bẹ́ẹ̀, March wà bẹ́ẹ̀, April wà bẹ́ẹ̀, last year wà bẹ́ẹ̀.
Ṣé àrònú tẹ̀ pé ó yẹ ká lọ bá kárí kí ló tí bàbá kí yóò sọ̀rọ̀ nípa bàbá Mohbad mọ́ tó dákẹ́ látijọ́ ẹ̀? Ó ṣe jẹ́ nígbà tó ju yín wá já tán tẹ ipò tí kówó jẹ kò fẹ́ lẹ́sẹ̀ wá fẹ́ lọ bá fẹ́ ẹsẹ̀ wá fẹ́ lọ bèrè pé ọ̀tọ̀ ẹ̀kẹ́ tí bí láti ọjọ́ yìí tí bàbá ti kó lọ́dọ̀ ẹ̀ góòtù wá ń yé o. Ẹ lọ bá kẹ protest lọ kẹ fẹ́ lọ bá fẹ́ lọ bí o. Kí ló tí bàbá tí bá tí mímọ tó sọ nǹkan pẹ̀lú tó dákẹ́ látijọ́ yìí? Àbẹ́fìpé kó gbogbo nǹkan tó lórí TikTok.
People
Àtọpa fẹ́ lọ bí now tó wá tí wá já tán gbogbo tó sẹ́yìn ó ti ó gbọ́n o.
ask.
Ẹ fi ẹ má bìlì pé kó mọ gbogbo tó sẹ́yìn ó ti mọ, ó ti gbọ́ gbogbo ẹ o. Ó kàn dákẹ́ ni. Lẹ́wọ́ fẹ́ lọ bá nìṣẹ́ fẹ́ lọ bí pé ẹ kí ló fà tó dákẹ́ láti yọjọ́ tí ó sọ̀rọ̀ mọ́ o lẹ́yìn ìgbà tójú yín ti já tán ni o. No, ọmọdé kọ́ ni gbogbo wa náà o. Mo fi ní pé gbogbo yẹn ẹ kọ́kọ́ fi judge ara yín ná.
Kwame Joseph.
Tó bá jẹ́ yìí níṣẹ́ yìí náà lè gbàgbé ẹ̀. Gbogbo àtàwọn àbí àmì lóbi tó pé inú family wo kálukú gan, bóyá àbúrò ẹ lásán ló ṣe ọ lásán àbọ̀ rẹ ó padà wá bẹ́ẹ̀ gan ò dáríjì, ó máa lóò bá sọ̀rọ̀ mọ́ láyé. Ẹ kọ́kọ́ fi rora yín náà kẹ́ tó lọ bá ní mo fi sọ bẹ́ẹ̀ bìkọ́ èmi mọ 100%, mo máa ṣàtẹ̀ máa bá lẹ́nu ẹ̀.
But wọ́n lọ bá a now.
But èmi ò ní sàṣà ẹ̀ for now.
Wọ́n ti lọ bá a after the money. That is what I want to try to explain to you. After the money or no money, the last show of Brekete on Josie's matter was about last man standing. I'm not sure if you remember that show when he called Gurexi the last man standing.
Ẹ̀yà ẹ̀yin ẹ fi pé kó tó lè pé ẹ máa gbọ́.
They have contributed money. Baba, hold on, Baba, hold on, Baba, hold on, Baba, hold on, hold on. They don't contribute money. All these things don't go. Saga don't happen. Everything don't happen. After that, once you bad man yìí, he was assuring people that he's still on the case and thank God for the last man standing supporting Baba Mohbad. So that nǹkan táwọn sọ pé bóyá ó mọ̀ ń pa manipulation yẹn nìyẹn, but they are not going to meet him. They want to force him to come out and speak about where he belongs on this case. Ṣé ó ṣì wà lórí case yìí ni àbí kò sí ń bẹ̀ mọ́, àbí wọ́n jà ni, àbí wọ́n ti dà nǹkan rú lẹ́yìn wa ni?
Illuminati. Illuminati.
That is period. So by protesting, Brekete will be forced to come out and speak up about what he knows about the start, the reason why they're not moving forward.
Illuminati. Illuminati. Illuminati.
Illuminati, why are you like deceiving yourself?
Hello, Illuminati. Baba Ṣọlákẹ́, ẹ dúró ná.
Why you like deceiving yourself?
Ẹ ṣe wọlé ni. Baba Ṣọlákẹ́, ẹ dúró, ẹ dúró.
Ní sùúrù, jẹ́ n sọ fún.
Ẹ dúró ná, Baba Ṣọlákẹ́.
Why do you want to deceive yourself for nothing? This case is finished. Going to the end. Why do you want to disturb yourself? The only thing I believe anybody be thinking now is, can you hold somebody responsible for this calamity? I don't know why you see going to Brekete for what? This case is finished. For God's sake. What is he going to do? Tell you that it's going to go back to the case?
Daddy Ṣọlákẹ́, Daddy Ṣọlákẹ́.
Which case is he going to go back? The government has finished the case, done and dusted. Are you guys still thinking about
Mr. Shalake, Popular saying, can dry clothes.
going back to the case? Illuminati.
That remaining sun out there can still dry that soaked trouser. Ẹ má jẹ́ ká condemn all the way.
Oh my God.
People are planning to make effort. You never can tell.
Àní
You never know.
Illuminati, mo ń béèrè tó bá jẹ́ pé yín ni Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀
Which effort do you want to make?
Illuminati.
Pẹ̀lú tó ṣẹlẹ̀ yìí o, sẹ́yìn máa
Illuminati. Illuminati, hold on.
Yes, sir.
gbàgbé yẹn bẹ́ẹ̀, ẹ máa gbọ́ sẹ́yìn yẹn bẹ́ẹ̀ lẹ́nu. Mo ní kẹ́ ẹ kọ́kọ́ fara yín jọ́ọ̀jì lọ kẹ́ tó pẹ́ fẹ́ lọ sọ́dọ̀ ẹ̀.
I have answered you now. Brekete hand is not clean because he has not come out to
Kúnlé bàbá.
Akọ akọ
speak to the
And you want him to come out now?
He didn't speak to the public about I'm not in.
Illuminati.
Listen, if you want to go that route, hold on, hold on, hold on, hold on.
Ìgbà wà láàárọ̀.
Let me answer you now.
Okay.
Hold on.
Illuminati, Illuminati,
Ìgbà láàárọ̀.
Wait, let me answer you now.
are you going to are you going there personally to go and protest?
Ṣọlá kí ẹ ní sùúrù. Ẹ̀yin man Ìbàdàn yẹn, bàbá tó wà ní Ìbàdàn yẹn, kí lórúkọ ẹ̀ gan-an? Hamzat Oríyọmí.
Eh.
He said to the public, "I wash, I rinse my hand. I am not on Mohbad's case anymore."
Bìkọ́ Fálànà ló sọ pé kó jáwọ́ ń bẹ́ẹ̀.
Listen, we don't care if Falana, for him to come out to say, "I am not part of this anymore." That is what we are talking about. Brekete, we believe that Brekete dey on this case according to his promise.
How many How many people is going to Brekete?
Ẹni sùúrù, ẹ̀yin Ṣọlákè, that is where we are discussing.
Are you going to be there?
We are see, I can talk about way forward.
Please, You see, I don't like deceiving myself.
No, ni you are condemning it. You are saying no way forward is finished. Fine, it's finished, but the remaining idea can still wake the dead body up. Là ń sọ. Ẹ má
Illuminati,
How many?
condemn.
Why?
Illuminati, can I say something?
Okay. Am I going to go to Brekete?
Baba Ṣọlákẹ́, ẹ Baba Ṣọlákẹ́, dúró ná.
Can I go to Brekete?
Oh, people, we are deliberating on it.
How many of you here on this platform will be there outside there?
You never know. People, we have people in Abuja that might want to do it. We have, I mean, even this guy, what is it called?
Yomi.
Bobo, this young guy.
Man, we have chairman, we have Ayamika, we have we have Yomi,
No, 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 no. Chairman, no, chairman, chairman might not want to go. This young guy in Ikorodu, who like protest by here.
Rod, which guy?
Òkè ọmọ Perkins àbí?
Perkins. Perkins, like he loved this.
Perkins.
Àwọn ọmọ ọmọ ọlọ́mọ ọmọ ọlọ́mọ ló ránṣẹ́ dé tòrútòrú
He loved this kind of a thing. Perkins can even any suru.
Perkins can go, Mommy
àbí?
Brother, any suru. Hold on, Ejo, Ejo, any suru.
Monjola can go, even myself can go.
Ọmọ ọlọ́mọ ẹ̀ Ọlọ́run jẹ́ kẹ́ ogun ogun àgbákò lọ́nà o.
Joseph, Joseph, see, Kule Joseph, Kule Joseph, we are here to talk about the way forward. If you are sounding like this, right, you're going to keep people's morale.
Yes, Mr. Kunle.
We know that we are not forcing anybody to do it. I just, we just,
We are not. We are not that. You see, that's the problem you guys have. You are not facing the reality on ground. If you decide to face reality, which we have refused all along to face, and it keep coming back to haunt us. This thing will keep coming back to haunt us. You see, there are so many possibilities what you guys can do.
Mr. Sholake, Mr. Sholake,
Now, the Papa camp, they are waiting for that calamity, which is going to come eventually. Why do you have to wait for it? This thing is Brekete, going there is not going to be fruitful between me and you. I have to tell you my own thoughts. There's no crime in crying.
So what do you think we can do, sir?
Definitely, I won't, I won't, I won't disprove it.
What do you think we can do?
There's no crime in trying anything. But I like to face reality. What I can do to make a difference. What can I do to just satisfy the public?
Okay.
How can I jiggle their mind that, well, after 2 years, you guys, you wasted your time, your money, you lost loved ones, you lost your job, you lost. I don't want you to die in silence. I don't want you to go empty.
All right. Mr.
So, Daddy,
Sholake,
Don't let these people
what can we do?
Mr.
go home
Sholake,
What can we do?
empty.
Mr. Sholake, Mr.
They are going home empty very soon.
So what can we do?
Sholake, Mr.
We are still on the same
Sholake,
Illuminati,
page. What do you think we
the same thing
Illuminati, can I talk?
can do?
you said about Trey is what you are doing now.
Give us an idea.
If you think you don't have any
Illuminati, can I talk?
Daddy,
idea on the way forward, it's okay, sir.
Ah, my God.
It's fine, sir.
Illuminati, Illuminati,
Mr. Prince, let's have
give us idea.
can I talk?
you
Illuminati, any suru no. Illuminati, please.
Can I talk now?
Let's have no, no, no.
Daddy, please wait.
Let's have Prince talk.
Wait, Daddy, Prince, please.
These people are going home very soon.
Wait, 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 wait.
It's a
Daddy
MC Mama,
matter of time.
Sholake, Daddy Sholake,
I give you to December.
MC Mama. Let us have Prince speak. Then you speak after Prince.
Daddy Sholake, wait. It's still the same person that is talking. Oh, it's still Mama T. Wait, Daddy Sholake, please. Kini, what do you think? What do you think that can be the solution? That is what we are looking at.
Can I talk now?
Just one thing, just tell us.
I keep saying it. I've been saying it for the past 2 months. Everybody knows my thoughts. I keep saying it in Paparo platform, some platform I've been to. The only solution to this problem is okay.
That repeat it for us, sir.
I will repeat it now. The only solution, in reality, you know what my thought is. It's very simple. Don't go home empty. This thing is done and dusted. I don't want these critical thinkers to take the initiative. They are going to do it. They are meeting their Waterloo very, very soon. Now, we that knows this thing for long, this man is the person you contributed to.
You have not said anything, sir.
You are disappointed. If this is simple. Chase this thing in a civil case. You see, I don't want to go to EFCC. I just want to test this thing in a civil case. This man has defrauded me. He promised me this is what he says he's going to do. You contributed. Let the court ask him, why did you do this? How much was paid? Can you tell me who did it?
He will answer the court. He will explain everything to you. Either is locked up, is dead, is less to you. You are not concerned. Either is less free and he refused to say it, and the court said, "Okay, sorry. Ah, it's one of those things you are paid, he didn't ask for money." The court can say that. Let's take this thing. Let this man talk. Let's take this man to court. For God's sake. It's very easy.
Sir, thank you. So basically, Mr. Sholake wants us to go in the direction of suing Baba and EFCC. All this can be done as well. Thank you for that idea. Mr. Prince, can we have you?
And that's exactly two things that we have at hand. That's exactly two things we have at hand.
Yeah. So Prince, let's have you speak.
So we are still on the same page. Prince, let's have you.
Ẹ ṣé. Yeah, thank you, everybody. Thank you. Ẹ káàárọ̀. Ẹ káàárọ̀. I have two things to talk about. First of all, Illuminati, you need to change your thinking about Berekete. I'm not telling you to trust him. You have never dealt with Berekete before. You've never done anything with Berekete before. So you don't need to say, kiniko, kiniko, bring, no. Let's just forget about that. But where I'm going is the solution that I think that can work out is to go back to Berekete and demand for Baba to return public money from Berekete. Wait, oh, wait, oh. This is the way we can do it. Like we all agreed before that maybe protest or we should send some delegate as public to go and meet Berekete that we knew when you told Baba not to collect any money from the public. But Baba came to us and still seek for our help. So, a dẹ̀ dìde láti help Baba. Àwa donate almost 200 million. But àárín nǹkankan, Baba ò lò fún nǹkankan. Mohbad ta ní kàn gba lọ́ọ̀yà fún, wọn ò gba lọ́ọ̀yà fún. Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, kí ló ṣẹlẹ̀? Can you help the public? We need to collect our money back and we need justice for this boy. Ẹ máa wá gbọ́ nǹkan tó ṣẹlẹ̀ gangan. Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ will tell you. Let me tell you, I've been following Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ for years. Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ was part of the organization to help this woman tí wọ́n fi dá padà sínú House of Assembly. I'm telling you, if you follow Berekete back to back, Berekete doesn't hide anything, no. With evidences. A máa sọ báyìí ni, tó bá kọ lẹ́tà kan, á fi hàn gbogbo ayé, tó bá ṣe tó bá call, á call níwájú gbogbo yín. Berekete doesn't do anything. Nǹkan tó bá dẹ̀ máa borúkọ Berekete jẹ́, Berekete will never involved. Ṣé ẹ mọ̀ pé wọ́n rán àwọn delegate kan pẹ̀lú àwọn bàbá tó monitor Mohbad's case? Àwọn yẹn ti give, wọ́n ti fún Berekete ní report back what is going on. Ó máa yà yín lẹ́nu pé Berekete mọ gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ báyìí, and Berekete will never put his hand in this matter because gbogbo àwọn nǹkan kan tí ò dáa tí àwọn family yẹn ń ṣe, you understand, ọ̀nà wọn ò mọ́ ní òfin fún wa ní justice látọjọ́ yìí. So Berekete will never involve himself ló fi dákẹ́. You are saying we demand kinní kan, Berekete to come and tell us who. Àwọn wo ló lọ bá Berekete? Ṣé public ló lọ bá Berekete ni? It is Baba now. And Berekete, I told Baba never, because Berekete mọ end game tí public bá dá sí nǹkan. But this man knows everything. It is his job, you understand? So we demand kini kan this from Berekete. Berekete owe nobody explanation why he kept mute. But the real thing tá a lè ṣe ni pé let's go back to Berekete now. Ká tiẹ̀ má ní kó dá sí justice. What happened? Ẹ jọ, wọ́n ti gbá wa ní o, àwa public, wọ́n gbá wa ní o.
Bàbá ló gbà wá o, adáwó bá adáwó bá, a fẹ́ justice fún nípa. Ẹ jẹ́ ká mú evidences lọ sọ́dọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀. Irú protest tí Yomi ṣe, àwọn tó ti ṣe protest, irú gbogbo nǹkan kan tí ìgbésẹ̀ tí public ti gbé, ká mú lọ sọ́rọ̀ sọ́dọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀. Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ will be serious about the case and he will tell us what happened and the way out. The other one ni pé, ṣé ẹ rí, tẹ́ ẹ bá mú ẹjọ́ bàbá kínní kan, tẹ́ bá sùn bàbá lọ sọ́dọ̀ àwọn EFCC, EFCC, I don't trust EFCC o. I don't. The only solution is to depend on this organization, kí lè máa ń pè wọ́n, tí Yomi àti Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ yìí?
NGO.
Àwọn ní NGO. They are the only one that can fight. Do you know how length sí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ lọ sọ̀rọ̀ woman tó wà ní House of Assembly yẹn tí wọ́n lé ní House of Assembly? He wrote a letter to National kìnìkan World Agency. He brought the no, the letter out and he read it pé ok, ọ̀dọ̀ àwọn tó lágbára lórí àwọn gọ́ọ̀mẹ̀ntì nìyẹn. Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ can fight for anything when we are ready. Are we ready? That's the question. Are we ready to go that route?
All right. Thank you, Mr.
The only way is to go and report Baba to Berekete that this is what Baba has done to the public.
Prince. Okay.
Come and fight for the public. That's the way out.
Thank you. That is your own suggestion, right?
Thank you. Yeah.
All right. Arifa, let's have Arifa speak. So, we are just collecting information and then we see how it goes. Arifa, brother, if you're there, Baba, ẹ bá dálẹ̀ ká mọ bó ṣe ń lọ.
Yeah, good morning, everybody. Good morning, Mr. Illuminati. But I think Ekran is here before me anyway. But that's not the issue. Okay. I would like to start in a funny way. Let me ask Mama T one or two questions. My sweetheart, how are you doing?
Good evening, sir. How are you today? Oh, wow.
I'm okay. I just want to ask one or two questions because I know you are present at Abuja concerning all the protests and everything. With the look of things, when you were with the police over there, with the look of things, what do you think will be the outcome of all this race? You know, the police have been promising us right from 2023 till now. You understand? And what you just said concerning and all that is so, but to your own view, what do you think the outcome will be?
Do you want me to talk or you are still talking?
Let me mute.
Okay. To my own view, and I've said it earlier on, police are not ready without us taking an action. And what is the action? Is by getting a radical lawyer with an NGO, according to what I heard from them at the first place and at the second place. You understand? And that is why I supported this motion of Berekete. Berekete wouldn't want anything that will stain his name. This is a public matter. If public can go like a protest to Berekete that we need you to come back to this case, like a protest. But before then, oh, mo ti kọ́kọ́ sọ ń bí báyìí o, if we can get a good lawyer, let them come and enlighten us of it. Tí a bá gbé déwájú ẹ̀, kí ló máa sọ? Then kí ló máa jẹ́ gain wa? But for ti ọlọ́pàá, without us taking a radical step at this point, ọlọ́pàá ti jáwọ́ o. They are not doing anything. They only see us that we are doing our normal thing. They did not see Mohbad case as anything again. They believe they've done on it. So that's that. But they still give their question mark lé lórí pé if tó bá lè ṣe nǹkan báyìí. And when he was even saying it, he was saying it like he was just talking to us like a normal discussion. So àwa la mọ nǹkan tá a bá wá, àwa dẹ̀ la mọ nǹkan tá a pick from it.
So that's that.
All right. Thank you. First of all, let me start by talking of going to Brekete and what the outcome might be. I think many people have said so many things, like what Mr. Kunle said. Well, Brekete belongs to the public. We don't need to ask ourselves where it belongs. It belongs to the public. And he is personally interested in Mohbad case. He has passion in solving the case. But when Baba Mohbad stopped going there, there are some people that have been there to know why and the reason behind Brekete not talking about the case anymore. I don't want it to look as if I have personal issue with Baba Mohbad or anything. No, not at all. I still respect him and I still kind of respect his opinion and his decision as well. On this case with Brekete, protesting in front of Brekete will not help the situation because Brekete will not come to the camera when we are there protesting and any question thrown to him, he will be very, very diplomatic with the answers. He will not like to say what will put Baba Mohbad in danger with the public or shame. He will still like to, àgbàlagbà lòun náà, he will still like to cover up one or two things, even when it's kind of painful to him. Brekete has been disappointed by Baba Mohbad. There's no doubt about that. Many people don't know. Many people would think maybe because Baba is no more going there, that is why. But he has his own personal reason for stepping down, not saying anything concerning the movement again. If some people can quietly walk up to him, that is when they can get the best out of him. But if we went there to protest, you don't expect him to come out and start telling us what happened behind closed doors. No. He will only try to play along just to calm the public down. Yes, the protest might help. He might decide to switch back to the case, try his possible best to do one or two things, but those things you really want to know, that particular thing that you really, really want to know will never come out in that manner. But if some people can quietly walk up to him and we'll see what the outcome will be, that will help in two ways. It will build back his interest in this movement because when mature minded people walks up to you to talk to you, even some things you will not to do, you decide to, okay, no problem, let's give it a try. So, and another thing, it won't be as if it's a gang up against him. So, I would like to back the idea of maybe sending one or two matured people down to him to speak with him, following all the protocol, talk to him behind closed doors. This matter we are here discussing, we have to discuss it out there openly. Yes, it that is his own decision now. Then he will be willing to talk. But when we just storm him unaware, he has to be very, very diplomatic with us. So that is the little I'm going to say concerning the Brekete aspect. And talking about suing Baba Mohbad on the public fund and all that. Well, I will not say yes, I will not say no to that because Baba Mohbad is very, very intelligent.